Sọ pé ṣẹ̀ṣẹ̀ ò sí, ó ti kú, wọn ò ti sìn ní.
Bílíàmínú.
Àníkẹ́yẹ sọ pé ìṣẹ̀ṣe bá ẹ máa ti ní. Torí pé ìṣẹ̀ṣe làgbà, torí pé àìrìnjìnà òun lẹ́ọ̀rọ̀ bùkẹ́ ọ̀kẹ́rẹ́.
Ẹ gbádùn.
Tẹ́ bá rìn
Ẹ ti lògùn yín. Ó ṣe jẹ́ tí n bá gbéṣẹ́ fún yín, ẹ̀yin méjèèjì máa ń tẹ̀léra yín bí adìyẹ tó fẹ́ sábà. Ẹ́ òun fọ mọ́tò wa máa bá bu ọṣẹ sí àbí dájọ́ ọ̀ náà ló wà á kíṣìn tó bá ń dáná, òun á máa bẹ́ẹ̀ tẹ́wédú. Tí bá pè yẹn, méjèèjì lẹ máa dáhùn lẹ́ẹ̀kan náà. Kí ni problem yín?
Irọ́ pé a ṣe wọ́n kọ́ náà, a kàn wà ní mẹ́ta.
Àní ò ṣe mí. Ìgbé ilé ló fi gbogbo apá ṣe àbí nítorí pé ó kúrú. Ẹ wàá bá rẹ̀ ń bẹ̀.
Ó lọ́mọ ní ìyá kan yìí.
Ẹ níṣòro gan tẹ́ bá mọ̀, òun ni mo sọ fún yín. Ẹ wo ẹ, ìyá yín tẹ̀ ń béèrè ìyẹn, ìyàwó mi tẹ́ ẹ sọ pé ìgbà wo ló fẹ́ dé, ìgbà wo ló fẹ́ dé, òun ló ti dé lẹ́nu.
Àwọn ọmọ mi ti dé.
Ẹ lèmi àtàwọn ọmọ fẹ́ lọ gbé ní airport.
Jọ́sọ̀ bí jọ bí kirikiri jọ́sọ̀ bí jọ́sọ̀ bí jọ́.
Kí ló dé? Kí ló gbá lára ẹ?
Sẹ́dọ̀ọ́mọ̀ ẹ wá sọ pé ẹ̀mọ́ náírà sẹ́ni bí wọ́n mi ṣe dé, inú mi dùn gan ni o, àti mí sí wọn.
Òun ní fẹ́ lọ.
Ó jọ́sọ̀ bí.
Òun ní fẹ́ lọ gbé báyìí. So no problem. Ẹ ọ̀yá.
Daddy, ẹ wo, inú mi dùn, ayọ̀ mi kún, gbogbo ewu ara mi báyìí ó ti tó léwu tẹ́lẹ̀ rí ewu.
Yé ìfọ́nu.
Láìsí ló ṣe.
Daddy, ẹ wo àná tí mo lámọ́jú, mo rí pé mummy fi mọ́tò wá gbé mi lọ sí ìlú òyìnbó. Gbogbo ẹrù báyìí mo ti kọ́ lẹ̀ dé èmi.
Joseph alálàmọ́ bá yìí wà jẹ́ mọ́tò lọ lú èbó. Ṣé bí flight náà wọ̀ lọ lú èbó? Ṣé mọ́tò lú èbó ni àbá àìwò làlọ́ òfò tó la kiri báyìí? Tó ẹ gbà mí.
Fọlákẹ́, tó ẹ̀yin lọ́la pé mummy wá fi mọ́tò wọ́n fi gbé lọ sábọ̀.
Ìgbà wo ni mummy ti Uber tán gbèyàn kí?
Wọ́n ti extend the Third Mainland Bridge, ó ti dé London sí.
Yes sir, kò dé London o. Tẹ́ ẹ bá kulè kọjá tọ́mìlà bìí, tẹ́ ẹ bá lọ ẹ̀pẹ́ lè yàn lọ́jà sí lọ́dọ̀ àwọn Sanwó-Olú àtàǹbọ̀dé.
Ẹ̀pẹ́ ló ti wá báyìí.
Ẹ̀pẹ́ ọwọ́ jẹ̀bú lọ́nu.
Wọ́n ní làákàyè díẹ̀.
Ṣé náà méjì yìí, ẹ̀ jẹ́ both comedians. Bẹ́ẹ̀ ni aláwàdà ni wọn ò táwa ní pé ká dúró ká máa gbọ́ sí wọn, àní lọ o, and we run out of time. There's no time again, jẹ́ a máa lọ jù.
Òótọ́ ni àbúrò mi sọ, daddy. Tá bá continue láti dúró ti àwọn aláwàdà kẹ́ríkẹ́rí yìí, àwọn ọmọ bàbá sàlà.
Yes sir, ẹ má fi wá wí bàbá sàlà, bàbá sàlà ti kú. Ẹ má fi wá wò kú ọ̀run, ẹ fi wá wá láàyè.
Ẹ Fọlákẹ́, lílọ là ń lọ yìí. Mo fẹ́ kó pèpè oúnjẹ fún wáìbù tó bá máa fi dé. Tó bá dẹ̀ fẹ́ pípẹ́, mi ò sọ pé kíkí ní burúkú ìwọlé tẹ̀lé ẹ̀wọ̀ kíṣìnì.
Ẹ sẹ̀mú ni mummy máa jẹ.
So daddy, iyán ni màá gún. Daddy, let's go.
Lẹ́yìn tí mo decide pé mi ò ní gbé mọ́tò jáde, ló ti ẹ́ carry bike àbí car.
Sórí òótọ́ tí mo máa ń sọ fún ẹ, èmi á sì máa sọ fún ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ọ̀rẹ́ tí ò fẹ́ kí ọ̀rẹ́ ẹ ṣí ẹsẹ̀ gbé.
No, kí ló ṣẹlẹ̀? Kí ló tún dé? Kí la rí gbọ́? Kí lẹ tún fẹ́ sọ ń sìn? Ẹ ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tá à ń lọ.
Sórí Báyọ̀ yẹn ò lè fẹ́. O kò máa ń believe pé bí mo kàn jealous relationship wa àti Báyọ̀ ni, bí àmọ́ envy ẹ̀ méjì ni. It's nothing like that. But Báyọ̀ yẹn kì í ṣe tó lè fẹ́. I love him. I can't do without Báyọ̀. Mo ní stop doing that because Báyọ̀ ń ṣerú ẹ tó wọ́ọ̀tì nǹkan tó ń sọ yẹn.
Kí ló dé tẹ máa ṣe bí ẹni tí ò ní ti gbọ́ báyìí, tẹ́ ẹ̀ lọ́rọ̀ gbọ́? Like, mo ti sọ fún yín times without number pé ọ̀rọ̀ èmi àti Báyọ̀, personal life mi ni. Relationship mi ò ń ṣe fún public, mi ò fẹ́ kẹ́ máa tẹ̀ máa fẹnu sí i.
Ọ̀rẹ́ wa, jẹ́ kẹ́mi sọ fún ẹ, òótọ́ ọ̀rọ̀ ló sọ fún ẹ ò nípa ọ̀rọ̀ Báyọ̀. O ò lè fẹ́ Báyọ̀ o, confam ló sọ fún ẹ, bó ṣe jẹ́ gan ló gbọ̀yìn ọ̀rẹ́. O ò lè fẹ́ o, gbàgbé.
Kò ní gbọ́. Ó bá sọ̀dọ̀ lámẹ́wàá, kò ní gbọ́. Ojú mi báyìí, mo kó máa sọ pé seeing is believing. Mo rí báyìí ní ọ̀sán fún mi.
Báyìí rí Báyọ̀ ní club.
I'm telling you, mo lọ sí club pẹ̀lú boyfriend mi. Mo rí Báyọ̀ ńbẹ̀. Ibùgàn mo sọ fún boyfriend mi, mo ní Báyọ̀ lélẹ́yìí. Ó ní láéláé, kì í ṣe boyfriend Tọ́lá ní lélẹ́yìí. Ó ní because ó love ara wọn. Mo wá ní ká súnmọ́ bẹ̀. Ìgbà tá a débẹ̀ tán, kódà Báyọ̀ ń kiss girl tó ń romance ẹ̀ tínú ẹ̀ ń dùn. Boyfriend mi ní irọ́, òun ò believe ẹ̀ pé.
Omi ìkórí Báyọ̀ tèmi àbúkọ.
Àní Báyọ̀ bọ́ lè ju bọ̀bọ́ mi lọ lórí ká máa ó já sí.
Wo, jẹ́ kèmí sọ fún ẹ, kò ń ṣe lójú ẹ̀mí mi ò máa fẹ́ Báyọ̀. Mi ò lè rọjú mi sílẹ̀ kí kálùbọ̀ kókò wọ̀ o. Ò lè fẹ́ Báyọ̀ ló pọ̀ yẹn. Ọ̀rẹ́ mi ti sọ kókó ibẹ̀ fún ẹ, kò dẹ̀ lè mọ́fò. Confam ló sọ fún ẹ yẹn, o ò lè fẹ́ Báyọ̀ o.
Kẹsẹ̀ rí ọ̀rọ̀ yẹn, yín méjèèjì ti yé mi.
O ò lè fẹ́.
Wàhálà ìyẹn máa lọ sí.
Ọ̀rẹ́ mi, dúró jàre, kí ló ń ṣe? Ọ̀rẹ́ mi wo ò ní láti lajú sílẹ̀ torí kankan ò ní wojú ẹ̀ mẹ́ ẹni tí nǹkan fẹ́ wojú ẹ̀. Ibo wá wò ó.
Wá wò ó jàre.
Kí lélẹ̀? Ta rèé? Ta lélẹ̀? Another one. Who is this? Who is this? Who is this? Mo mọ̀ọ́mọ̀ yájọ because I know you won't believe me.
Mo ti mọ̀ pé òótọ́ ló ń sọ.
Okay, ó ti mọ̀ báyìí.
Àmọ́ still, ẹ̀yin méjèèjì lè máa lọ síbi tẹ́lẹ̀ because mi ò tẹ̀sí ní mood láti.
Ọjọ́ mẹ́ta, báwo ni sọ́jà dẹ̀ lọ?
Àṣà rẹ̀.
Ìyá Túnjí, ó jẹ́ mọ̀ pé ọ̀nà àdóyìn ò dáa rárá. Ọlọ́run mà ló ní mọ́ gbé mọ́tò mi dání. Ṣe lọ́nà yẹn rí gbákúgbákú? Ọlọ́run ló yọ mí o.
Ìkàlẹ̀ èèyàn tẹ́lẹ̀ àṣeyàn nìkan ó náìsì o. Ó tọ́ ni ó mọ̀ pé ọ̀nà yẹn ò dáa. Ó wá tún kí mi gbé mọ́tò tèmi kí n gbogbo àwọn yẹn lọ. Wá pàrọ̀ fún mi wípé òun ẹ̀ drive lé, ẹ̀mí ẹ̀ ò drive. Ọ̀nà yẹn ò dára. Wá wo mọ́tò yẹn, ayé ń gbálẹ̀ kiri ni. Tí ìgbà pé mẹkáníìkì sí bóyá wà yẹn, mi ò lè gbé padà sí Kútọ́nù. Wá ti sọ bóyá ká wọ bọ́ọ̀sì ni, bóyá ká mú káàbù, adé drop mọ́tò wá sílé.
Ìyá Túnjí, ó ṣàmọ̀ pé mọ́tò tiẹ̀ lọ sókè, mọ́tò tọ̀dọ̀ mi dẹ̀rẹ́ ìsàlẹ̀ ló lọ. Wọ́n ti máa sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀ ní fẹ́ gbé mọ́tò yẹn jáde. Torí ẹ̀ ló jẹ́ kí n dọ́gbọ́n yẹn pé ìyá Túnjí, jẹ́ ká lo mọ́tò tọ̀dọ̀ ẹ̀ yìí o. Ọ̀rẹ́ mi, sọ wá rí àwọn bàbá yẹn, mo tún wá pè wọ́n. Wọ́n ní àwọn bàbá yẹn lọ ṣiṣẹ́ kan ní ìgboro, pé wọn ò ní pẹ́ dé, títí ọ̀túnla wọn máa dé. Wọ́n bínú, ọ̀rẹ́ mi.
Ṣó tiẹ̀ rí gbogbo wọn yẹn kọ́ ló jẹ mí lógún. Ṣọ́ọ̀bù yẹn jẹ́ kókó fún mi. Ṣáàmì sọ pé mẹ́tẹ̀ẹ̀ta ò bọ́ lọ́wọ́ wa.
Tó bá jẹ́ ti ṣọ́ọ̀bù yẹn lọ, mọ́kẹ́ ẹ̀ balẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi ní tí ibẹ̀ yẹn ò bá tajà, mi ò ní sọ pé ọ̀rẹ́ mi mọ̀ bọ̀. Ṣebí mo ti gba ṣọ́ọ̀bù tèmi kí n tó sọ pé kọ́ máa bọ̀ tọ́ wá gba méjì tọ́jú ẹ. Ìfún ibi tí mo wà tẹ́lẹ̀ kò tajà tóbi tí a lọ gbà nísìn.
Ẹyẹ bá gbọ́ o, ṣọ́ọ̀bù àkọ́ṣe sí.
Owó ọjà tá a bá tà ń bẹ̀ yẹn níbẹ̀ yẹn nígbà tó fi sanwó ṣọ́ọ̀bù tìbí.
Owó ní ká máa ta ọjà bí fi sanwó tìbí. Yóò bá wọ̀ kó gbé lẹ̀ kò wò tó bá rí pé tó bá kọjá àbẹ̀ wá síbí kò ní gbà. Yóò bá gbàkúgbà kan mọ́ kó jẹ́ méjì mímí náà ṣe fẹ́ gbà.
Ẹ má ṣe máa ṣe náà nìyẹn, má bínú. A máa páàkì ń bí báyìí ká kúkú kó lọ sí ọ̀hún àlùbáríkà lójú. Èmi náà dẹ̀ gba ṣọ́ọ̀bù kejì máa fi mọ̀. Ó ṣé, ọ̀rẹ́ mi.
Ebi ti wo ṣàkúnbẹ̀ yẹn, torí ẹ̀ mo ṣe wo nǹkan mọ̀ pé sẹ́ wọn láti ní ṣọ́ọ̀bù mẹ́. Ọ̀rẹ́ ló máa dà àjàǹfáyà ọmọ ìṣe oúnjẹ lọ́wọ́.
Ọ̀rẹ́ mi, ó ṣàmọ̀ pé mi ò kì í mutí. Mo nídìí mọ́ọ̀tì tó bá ṣẹ̀wọ̀n dáadáa kébì náà fi kí n kọ́kọ́ dà sáyà kó tó ti bá àwọn ọmọ yẹn ṣe tiẹ̀ mọ́ tán.
Ebi ò tiẹ̀ wá ní ra Martina fún ẹ. Arizona wà ní oríṣiríṣi, oní watermelon, oní ìwé orí irú èso tó bá ń fẹ́ ni máa fún ẹ nínú.
Èkó fún rẹ̀, mo jẹ́rìí ẹ̀, kò sí sí tí ò ní sílé ọ̀rẹ́ mi tí yẹn náà bá ti ṣẹ̀wọ̀n tó tutù dáadáa lọ.
The bill is 3,500. Thanks.
Sister, dàbí pé last week táwọn sister kan wá bí pé kí wọ́n ra drinks táwọn máa rà, ẹni pé ọ̀tọ̀ ní kí n sọ fún yín kó má dàbí pé bóyá àwọn change supermarket. So next when next táwọn bá máa padà wá kẹ́ fi mí lẹ̀.
Ṣé torí ẹ̀ ni àṣírí àǹtí wa yẹn bímọ? Ẹ bá wa sọ fún daddy pé kí wọ́n má bínú. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n títí next week Saturday àá ti get ẹ̀ lẹ̀.
Ẹni kí wọ́n má bínú.
Àwọn màmá yìí ni wọ́n ru ẹrù dé nígbà àwọn làwọn rí kíní sáńbọ̀dù tí wọ́n kọ síta pé wọ́n ní ìdí ọmọ ọ̀dọ̀ wọ́n kò ní mo sì mú wọn.
Ẹ tó bá nídìí ọmọ ọ̀dọ̀, sọ́mọ wọn ló fẹ́ ṣe ọmọ ọ̀dọ̀ ni?
Irú àwọn ọmọ wọn kọ́ o, àwọn nǹkan ló fẹ́ ṣiṣẹ́. Wọ́n sọ pé àwọn lè gun wípé kò sí nǹkan táwọn lè ṣe, wípé tí wọ́n bá fẹ́ ṣe ìnáwó nu àwọn làwọn máa dáná, àwọn máa ṣèkó àtẹ̀kọ́ wọn làwọn lè ro sẹ̀mọ́, àwọn lè rà wọn là, táwọn bá tún gúnyán, táwọn lè rẹ̀ fọ́ rírò, táwọn bá rẹ̀ fọ́ rírò, àwọn lè rẹ̀ fọ́ lẹ́gùsí tá má. Ó ní kí n ṣe promo fún ọ, ẹ̀mí náà sọ̀rọ̀.
Wọ́n ní wọ́n léegun. Sáwọn náà fẹ́ ṣiṣẹ́ ni.
Ẹ̀mí náà sọ̀rọ̀, ẹ̀sìn káwọ́ gbé.
Ẹ dákun ọ̀sà, àti ìlú òkè ni mo ti wá láti ìlú wa, mo wá wáṣẹ́ wá Èkó. Ìgbà tí mo dé ìta, mo wá rí signboard tí wọ́n fi sí ibi ìta.
Hey, hey, shut up. Mọ́mì, ẹ wo ẹ cook tí à ń wá níbí láti máa assist ìyàwó mi tó jókòó yìí ni. Kì í ṣe pé bóyá olópò àbí bóyá búkà or canteen láti nídìí cook. Nínú ilé bí láti nídìí cook. So ẹ̀yin ti dàgbà, mi ò rò bí ẹ máa lè ṣiṣẹ́ yẹn. Àbí dámì?
Mami àbí grandma àbí kí ni ká pè é bá?
Ìyá Kwara ló kọ mi, Kwara ní tí.
Ìyá Kwara.
Ìyá láti Kwara. Láti Kwara mo ti wá.
Ok, Mama Kwara, all right. Anyway. Madam, ìbá ní ká consider màmá ẹ̀. Bóyá kí Fọlákẹ́ kó lè máa tọ́jú surroundings, kí màmá máa kitchen. Ojúlówó ojú ṣàlẹ̀.
Ṣé pé kí Fọlákẹ́ bọ́ sí cleaning section?
Yeah.
Ìyẹn ò tẹ̀ kú fẹ́ kàn mọ́ oúnjẹ sè.
Oh, no, yeah.
Tótó ni, tótó ni, oúnjẹ wo ni Fọlákẹ́ yẹn mọ̀ sí? Ṣé oúnjẹ oníyọ̀ tí gbogbo ẹ máa rí bálabàla bálabàla, ó máa gbẹ́fọ̀ wá ń gbà mí. Gbogbo ẹ̀ á dàbí ìwọ lè padà sẹ́nu géètì ẹ̀. Padà sẹ́nu géètì ẹ̀, my friend.
Ẹ má gbàgbé kíní à.
Wọ́n ní kó máa lọ, what's wrong with you?
Ẹ̀sìn mọ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Nǹkan yóò ní bàjẹ́. Gbogbo iṣẹ́ yín lọ́lọ́run ó ṣe. Kò ní ṣe kankan ṣẹ́kù ní gbogbo ẹ̀. Àti gbogbo tí nínú nǹkan yín àti tí ò ní. Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kàn. Ọlọ́run wà rán láàánú sáwọn ọmọ fún yín.
No, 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 ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀.
Ẹ ṣeun.
Ẹ tún jókòó ni màmá. Ẹjọ́ ẹjọ́ lóde. Ibi tẹ́ ẹ gbé báàgì sí gan kò yẹ kẹ́ ẹ gbé síbẹ̀. Ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn.
Ẹ dákun, ẹ má bínú, ẹ dákun.
Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Bí èlò ló fi pé ká fún ọmọ mi?
Well, Màmá Kwara, ṣe lè faramọ́ o, ká fún yín ní 40,000.
Ṣó kéré ni?
Mọ́mí, 40,000 tán yányán lọ́hùn. Ah, mọ́mí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Nígbà tí èsì ń bá lé ayé bọ̀, mo ká 40,000 rí. Nígbà tí èsì ń ṣiṣẹ́ lókè, mo ta kúlí, mo ta kànjú, mo pa káájú táwùsàn kan lọ rí. Ní mú mi bọ̀ wípé ẹ ṣé, mo dúpẹ́ mọ́mí.
That's okay, that's okay, that's okay.
Ọlọ́run ó dúró tì yín. Ẹ ṣeun, ṣe mo dúpẹ́.
Fọlákẹ́ dà kó wá mú ọ lọ sí tán lọ lọ́la.
Kọ́lá.
Fọlákẹ́.
Mọ́mí, dáàdì, ẹ káàárọ̀ sà.
Ìyá kò kí ni gbogbo nọ́ọ̀sẹ̀sì yìí nà?
Kí lè wá kó dání bí eléyìí? Kwara.
Mo ní ìgbà tí mo ti dáná tán kíṣìnì ni mo ti gbé oúnjẹ ti dáàdì àti mọ́mí, mo ti gbé lọ sí eré tábìlì ni mo ṣe ní kí n wá sọ fún yín.
Ẹ wo, ẹ máa jẹ́ kí n pẹ̀lú ìjà o. Gbogbo èyí tẹ̀ ń ṣe mi ò nífẹ̀ẹ́ sí o.
Ẹ má bínú, dáàdì.
Ẹ dẹ̀ mú síbi kitchen. Ẹ lè fílẹ̀ kitchen, ẹ dẹ̀ rú bọ̀ wá bá mi ní sitting room.
Dáàdì, ẹ má bínú.
Ẹ wò, ẹ jẹ́ n sọ fún yín, èmi ò tẹ̀ lóúnjẹ kankan tí fẹ́ jẹ. Ẹ nítorí pé right now ó yẹ kí n ti débì kan. Mo ní meeting kan tí fẹ́ ṣe, ó yẹ kí n ti wà bẹ́ẹ̀ báyìí. Àní sọ̀rọ̀ owó ni, so mi ò lè jóúnjẹ tẹ́ ṣe for today.
Ah, dáàdì, ẹ dákun, ṣe mọ̀ pé okun ló là fi ń gbé tìta. Ẹ dákun, ẹ dúró kẹ́ ẹ jẹun. Nígbà tí ẹ tún gbà yín mọ̀ràn pé kẹ́ ẹ dákun dáàdì, kẹ́ ẹ má jáde lónìí rárá.
Ẹ ṣẹ́tàn kan lánàá.
Rárá sà o.
Èyí wá ló bá kàtìkàtì wá. Kémi kí má lọ síbi iṣẹ́. Ṣé ìmọ̀ pé ibi tí mò ń lọ yìí, ọ̀rọ̀ owó ni mò ń bá lọ. Àdó àwọn tájọ fẹ́ ṣe meeting kan ti wà ń bẹ̀. Inú wọn ti ń kọ̀ mí. Ẹ wá sọ fún mi kémi má jáde kí má lọ bí iṣẹ́.
Tó bá yẹ kẹ́ tọ̀ nǹkan la ni ẹ lọ ṣọ, ẹ lọ ṣan ní.
Daddy, ẹ dákun, àlá tí mo lá mọ́jú yín mọ́júmọ́ lónìí ò dáa. Mo rí ẹ̀yin mẹ́rin ní à ń ẹjọ́ lọ lójú títì, bí olódì yín bó ṣe ṣubú lulẹ̀ nu, èèyàn wá pélé lé lórí ojú yín dẹ̀ ní ń gbé fún mi lójú àlá. Bí mo ṣàṣe sáré tají nìyẹn, ara mi wá ń gbọ̀n pé ọ̀rọ̀ yín mo gbọ́dọ̀ má lọ lè sọ fọ́gá o, torí ọ̀gá ní fún mi lóúnjẹ o, ọwọ́ tí ń sì fún yàn lóúnjẹ, èyí ò gbọ́dọ̀ gé jẹ, n ò gbọ́dọ̀ fi irú nǹkan bá pamọ́ kí n mọ̀ wá ṣàlàyé fún yín ní ọ̀gá, ẹ dákun.
Ìyá Kwara. Ẹ ti di Joseph alálà. Iṣẹ́ yín ti kúrò ní kitchen, ó ti di wòlíì Joseph.
Ẹ wo ìyá Ìlọrin, mo rí i pé nítorí pé ẹ̀sùn oorun ayọ̀ òun ló bá kàtìkàtì wá. Ṣé mo pé mo ṣẹ̀ṣẹ̀ di fóòmù tó wà lórí bẹ́ẹ̀dì yìí, òun ló fà kẹ́ máa lálàá ikú sí ọ̀tá yín. Ṣe ti gbọ́? Oorun ayọ̀ tẹ́ ẹ̀ sùn òun ló fà. Bóyá ẹ̀ sì máa padà sórí ẹni. Èwo ni kàtìkàtì? Ẹ rí mi tí mo ṣubú, ẹ̀yin lẹ máa ṣubú o. Èmi ò ní kú kan tí máa kú. So kẹ lọ mú gbogbo yẹn kẹ ìrísẹ̀. Ẹ wo, ṣe fẹ́ pẹ́lú lè máa lé yín o. Èmi ò láìkí gbogbo kàtìkàtì tẹ́ ẹ sọ yìí. Ẹ inú mi dẹ̀ dùn yín pé nǹkan tí máa là mọ́ yín lórí fúnra yín ilẹ̀ fọwọ́ ara yín kó wa. Tí bá gba síbí yẹn, màá fi nà yín jáde wọ dé kíchìn mẹ́ẹ̀.
Ẹ dákun tí daddy, ṣe rí tí n bá lálàá ń gbà mí, àlá mi máa ṣẹlẹ̀ ni mo ṣe ní kí n wá ṣàlàyé fún yín. Ẹ dákun ọ̀gá, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Ẹ dákun, ẹ má jáde lónìí.
Èmi máa jáde.
Ẹ dákun daddy.
Èmi máa jáde.
Mọ́mí, ẹ bá bẹ̀rẹ̀ ọ̀gá, má jáde.
Mi ò sì ní jáde. Mo ń lọ sí.
Ẹ jẹ́ ká gbọ́ ti màmá Kwara. Ẹ̀ṣẹ̀ òun déédéé ṣẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run, ó ní ègbé ni fẹ́ni tó rí tí kò sọ, ègbé dẹ̀ ni fẹ́ni tó sọ nígbà tí ò rí.
Àìsàn ṣàlàyé, mo ní mo ti pẹ́ ní tí mo lọ.
Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Ọlọ́run ká fi bọ́ ara wa, ká gbọ́ nǹkan tí màá yìí sọ. Mo fẹ́ kẹ́ ẹ jáde.
So ìwọ náà trust ìyá yìí?
Ẹ̀yin fẹ́ ká ẹ wo, ẹ jẹ́ ká fọjú èmi sílẹ̀ kọ́ mi fọlọ́run bẹ̀rẹ̀.
Àbí ìwọ èwo ni ìwọ tó ń sọ báyìí sìn? Kí n má lọ síbi iṣẹ́. Look here, ọ̀rọ̀ owó, owó, gbogbo nǹkan owó ni fẹ́ lọ gbà wálé. Why all this now? Ó ṣàárọ̀ now. Ah! Ẹ wo, èmi máa lọ ilé yìí o.
Ó lọ.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Máa lọ, gbọ́dọ̀ jáde.
Ó lọ.
Àìríjìnà láìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Nílé ayé tá wà. Nílé ayé tá wà. Ojú ti rí o, ojú ti rí o, ojú ti rí o. Ayé, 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 ayé àkàmàrà èyí.
Wọ́n ní àlá mi máa ṣẹ ni mo ṣe ní ṣàlàyé fún wọn.
Ó lè máa ṣàánú wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan kó tẹ̀ já máa gbé mọ́tò ẹ̀ jáde. Ṣé bá ṣe dúró every time tá à ń gbọ́ ọ̀kadà tó fẹ́ máa gbọ́n káàkiri báyìí báyìí bá ṣe dress tó ṣé inú ẹ̀ dùn bẹ́ẹ̀?
Àbí o, tẹ́yìn náà bá ti lówó tí yín kẹ́ lọ ra mọ́tò. Ẹ fi ìpò yín sí kéèyàn máa rí epo sí mọ́tò.
Ìgbà mélòó ló fi ra mọ́tò?
Ọmọ kan tó fẹ́ fi ṣe. Ẹ fẹ́ fi ṣe Èkó jìnnà fẹsẹ̀ ṣá lọ. Ọlọ́run á tó pèsè mọ́tò tiwa náà fún wa láìpẹ́ láì jìnnà.
Àti ẹ̀ tọ́lọ́run ò lè ṣe fún Ọlọ́run máa gbógo tiwa náà.
Àmì Ọlọ́run ọ̀rẹ́
Ìgbà yẹn ṣé màmá dúró bọ́ sọ pé mo.
Tí máa tán lẹ́yìn bí wọ́n bá ṣe bí ibi yóò ti máa tán lẹ́yìn. Ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni. Àní bọ́mọdé ó bá tàn á bá rábà. Aago 3 àtàbọ̀ ní túmọ̀.
Kò ní já fún ẹnu tó fi pe Tọ́lá nìyẹn, ṣó ya wèrè? Náà ṣó fẹ́ súnmọ́ mi ni?
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ṣẹlẹ̀? No, kí ló ń wá kiri? Kí ló sọnù ní ayé ẹ̀ tó ń wá kiri?
Sweetheart.
Sweetheart wèrè wo tí máa fi èèyàn wọn tí máa fi gba ẹ̀ létí, ṣó wọ wèrè?
Mo ń pe kọ́ ẹ náà, àmì mo ń pàgọ́ ẹ náà ò bí kọ́ ẹ. Ṣáàjà ni.
Olóṣì aṣẹ́wó oníranù. Rádaràda, ó wá ń bọ̀, ó wá fàfìlà mójú, ó fàfìlà mórí bí nínú òrùn bí àwọn tí ò lọ́pọlọ. Wọn Tọ́lá ni, Tọ́lá nìyẹn ló máa pa ẹ́.
Ọ̀rẹ́ ò dẹ̀ bá mi ò
Ẹgbẹ́ wọ́ọ̀ṣì kúrò lára mi. Rubbish. Ẹ̀rẹ̀ sáà Ara ọjọ́ tó kọ́kọ́ dé tó ń sára ní mo ti mọ̀ pé playboy ni ẹ́. But máa sọ fọ́ọ̀rẹ́ mi, ó ní rán o, Báyọ̀ one, Báyọ̀ two, Báyọ̀ three, Báyọ̀ yìí náà ni gbogbo ẹ̀.
Jẹ́ kí n sọ̀kan fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ìfẹ́ fọ́jú ni. Torí tí ò bá ṣe pé ìfẹ́ tó fọ́jú, worú èmi sì wọ̀.
Òun Tọ́lá ni, má jẹ́ káwọn ọ̀rẹ́ ẹ̀ kán dá sáfì ẹ̀sùn wa jọ torí Ọlọ́run.
Torí tó bá fi ọwọ́ ẹ̀yẹn kàn mí, tí bá fi ẹ̀yìn ọwọ́ tí bá fi fún ẹ ní fọ́tí.
Ṣòro bí àmì ò rí ẹ
Ṣó lè tó yìí ni?
So nísìnyí báyìí, end of discussion ni, because ọ̀rọ̀ ti pín sí. So kò sọ̀rọ̀ mọ́, ó mọ̀ pé òun pè mí, mi ò pè kọ́. So má bọ́dà rẹ̀ láti wá mi, because tí má padà rí ẹbí, ó máa fọ́ ni. Inú mi ń dùn lẹ́ni ló bá tó ṣe mí tí mo ṣe ń fún ẹ, tí mo ń fún ẹ díẹ̀ díẹ̀. Tó bá padà wá, wàhálà lè ṣẹlẹ̀.
Ṣòro bí àmì ò rí ẹ ni. Gbogbo òṣè olórí burúkú tó ń ṣe, ìgbà tí mo dé club, mo rí gbogbo òṣì tó ń ṣe bí ṣe kiss.
Kí ló dé?
Ajábù ẹ̀jẹ̀.
Tó tẹ̀ tún lẹ́nu láti fi sọ̀rọ̀, ó tún pariwo.
Ṣé mi ò rí ẹ ni? Gbogbo picture, everything ló wà lórí fóònù mi tí mo fi wọ̀n ọ̀rẹ́ mi. Nítorí tí ìbá fi picture wọn kò ní believe mi, tí ẹ ti fọ́ ọ. Ṣorí fìlà tó kàn mọ́ kíní bí ẹni tó wà nù.
Jọ ìwọ òdèbàjọ́ bá mi bá sọ̀rọ̀ jáde, mọ̀ pé èèyàn gidi ni ìwọ.
Oníṣekúṣe. Ṣòro bóyá àrí ẹni báyọ̀ àbí kí lorúkọ ẹ ti ń jẹ́ ganan? A ti mọ afẹ́fẹ́ ti fi àti rí fùrọ̀ adìyẹ, gbogbo àṣírí ẹ̀ pátá báyìí ní ọ̀rẹ́ mi ká ẹ. Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ mi ò mà ṣe o. Tó jẹ́ kí Tọ́ládé lọ bọ́ sí one chance ilé ìfọwọ́rajà ni. Playboy, ìjọba ń gbọ́ playboy ayé, ìwọ báwo, ìwọ kọ́ ló ń sọ mẹ́ẹ̀.
Wow. So àjọmọ gbogbo yìí ni.
Ó ní kò bá a sọ̀rọ̀, bá a sọ̀rọ̀. Tọ́lá tó ó ready láti jẹ́ ó jẹ́ ń tútù kó yọ gbogbo ojú ẹ̀ yẹn.
Ẹjọ́ plan ẹ̀ ni.
Irú ẹ̀kọ́ ló ń sọ ọ̀gbẹ́ni.
Òun Tọ́lá ni, má jẹ́ káwọn ọ̀rẹ́ ẹ̀ kán dá sáfì ẹ̀sùn wa jọ torí Ọlọ́run.
Mi ò rí pictures àbí?
Dúró náà, Tọ́lá ni, jẹ́ ká ṣètò tó bá ti.
O mọ̀ pé mò ń sọ fún ẹ, o mọ̀ pé mò ń sọ fún ẹ, o mọ̀ pé mò ń sọ fún ẹ, tí má fi gbá ẹ, ó máa rìn lọ ni. Ṣó ló stupid ni?
Tọ́lá ni.
Ọ̀rọ̀ ìtàn ni.
Tọ́lá ní yẹn ló máa pa ẹ́. Tọ́lá ní tó ń pariwo yẹn, òun ló máa pa ẹ́.
Tọ́lá ni, ṣé mo pé up till now wọn àti rí àwọn ọmọ 419? Ìgbà tó máa dé ṣọ́ọ̀bù tí Áfíríkà tán náà fi sọ́fíìsì ẹyẹ wọn bá ń bẹ̀. Sórí pé Ṣọlá ti wọ 419 báyìí. Ọdún tí ẹ̀ bá tó jẹ́ kó ti lọ sanwó ọjà mọ́ àwọn tó fẹ́ ra àjà lọ́wọ́ ẹ̀. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ náà tó máa dàlú. Owó tó máa fi clear ọjà báyìí sìn kò tí mọ̀ bó ṣe fẹ́ rí.
Ní gbogbo ẹ̀ náà ló yé mi torí wọ́n ti ṣàlàyé fẹ́mi náà. Àánú wọn dẹ̀ ṣe mí, àwọn pípù yẹn ọkọ̀fẹ́ mọ̀ọ́mọ̀ fi tí wọn kó bá wọn ni. Ah, kí la máa ń ṣe báyìí? Ẹgbẹ́ daddy ẹ̀ wò, a máa ní láti yọ̀ pọ̀ ni. Kọ́ má lọ fi òru ṣe ra wọn léṣe. Pé kẹ́tì ẹ̀ fún wọn lówó díẹ̀.
4 million ló kù nù 50 million. Àkàtì ẹ̀ ní yóò ti gbọ́lé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ṣé màá mọ̀ nǹkan tí màá ṣe pé màá ti máa kó bí màá yà màá tẹ̀ bá wó kankan, but for now, ah.
Daddy, èmi tiẹ̀ wò pé bí wọ́n ṣe gbówó yẹn ṣe kó 4 million yẹn, ká tiẹ̀ bá wọn wá bíi 12 million nínú owó tó wà nílẹ̀, kò yé yín.
Ah, Tọ́lání, Tọ́lání, tó dẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ fowó yẹn ṣe, ó mọ tí mo fẹ́ fi ṣe náà. Ṣé ìgbà tí ọba ló yá sí kíkó wọn kàn máa máa họ́ra ni? Ah, kò yé mi o.
Daddy, ó yé mi, àmọ́ kò síbi tá a máa tì wọ́n sí o. Bí mo ṣe ń wò wọ́n yẹn, wọ́n jẹ́ ẹni tó lè lọ fìrònú ṣe ra wọn léṣe o. Ẹ máa ní láti help wọn ni, kò síbi tá a fẹ́ tì wọ́n sí náà.
Ọlọ́run, láì rẹ pé mo rán iṣẹ́ ìyẹn máa ní ìtẹ́lọ́rùn, tí ò bá ní ìtẹ́lọ́rùn ló máa kó sọ́wọ́ 419, torí kò ní ìmọ̀ kan tó fẹ́ sun débẹ̀. Àwọn tó gbà èyí olówó tó wọn lọ sọ̀rọ̀ nípa tó fẹ́ jẹ́ kí n máa rò dáadáa.
Ẹni tí mò ń sọ̀rọ̀ pa ẹ̀, ọ̀gá mi ni. Ó láhùn, bẹ́ẹ̀ sì ni ó lé olè pẹ̀lú. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe máa bá mi ṣiṣẹ́ yẹn tó máa jẹ́ clean job.
Alani, you are welcome. Sori, àwọn kì í ṣe clearing and forwarding. A dẹ̀ ń ṣe Burundi tó máa ń ṣe. But iṣẹ́ kan tá a yàn láàyò yìí, gbogbo nǹkan àfi dúró dáadáa, a dúró déédéé. Tẹ́yàn bá jí mi lọ́wọ́ gbé kó dùn mí, anything ló lè ṣe fún mi, kò ká mi lára. Ṣùgbọ́n tó bá fún mi ní fake information, fake address, àbí kó wá bó ṣe wá rèé, Dúró bí fine boy, ó lọ wá bákan. Lọ sọ fáwọn pé bá kóun gbé wa ṣeré. Gbàgbé ìjọ́ kejì wọn á kírun lé o. Wo bí ṣé àwọn kan tó ń sọ ṣe true?
Bàbá, ó confirm gidigidi.
Ẹ wá ẹ kúrò lórí nọ́mbà àná ṣáàtì yẹn, àpáta ló ṣe kí ló fọ́kà lọ́wọ́. Wà á jẹ́ kó máa yẹ wípé igbó ò ní dí títí kọ́mọ ẹran kọ́ máa làgbójá. Bí ìdẹ̀rí bí òkú ṣe lè kún tó ọmọ ẹja máa ṣe kí ló máa wù ẹja ni. Ó ti yí ẹ àwọn òsínú sẹ́ẹ̀tì òmùkì àbórí àbímọ̀ jù nínú. Èmi ò sínú jàbàrà nù, àpáta ló ń kí lọ́wọ́ nọ́mbà ayé o ṣáà ti rí.
Wá o, táwa bá wọ bí ká máa ń jẹbẹ̀, a máa ń jẹbẹ̀ sílẹ̀ sílẹ̀ ẹ̀ máa ń jẹbẹ̀ gan.
Lẹ́kọ̀ọ́.
Ó yẹ má fún wa lófo o, má fún wa lófo.
Wò ó wá ń bí òun ló ti gbọ́ yẹn o. Tá bá lọ débẹ̀ tó lọ fún wa lófo, ó máa fẹ̀mí ẹ̀ ṣòfò fáwọn tó ní ẹni o. Ẹ bàbá, ẹ̀yin ṣáà pàṣẹ káwa wọlé àṣẹ, ẹ pàṣẹ fún wa káwa wọlé àṣẹ, ẹ pàṣẹ.
Bàbá, ẹ mọ ìyá yín, ọlọ́mọ ayẹkẹ mọ ìyá yín. Bàbá tó lórí ìrù bá ti gbé irun dúró. Dandan ní kọ́ máa jọ wá kì í. Wá kì í.
Ẹ̀yin guy, Iṣẹ́ di ṣíṣe.
Ẹ pàṣẹ.
Ẹ̀yin guy, ẹ lọ pẹ̀.
Tuale.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Àtàlà ìlú máa ń sùn.
Yàtọ̀ ẹ máa ṣe kẹ̀ ẹ wò, ẹ̀yin náà jèrè ọmọ yín.
Àmín sà.
Ẹ Ọlọ́run á ṣe irúṣẹ́ yín láṣẹ parí o.
Àmín sà.
Tó bá yẹ pé ẹ̀sìn lé nígbà tí kinní ìṣẹ̀lẹ̀ sí, níbo ni kí làbá máa sọ? Níbo ni ìbá fojú sí?
Dádì, ṣe rí ọmọ yìí gbọ́ràn o. Ṣe nígbà tó ń fẹ́ mu ọtí mu, mo ní kó má mu ọtí mu, àmọ́ kò gbọ́ràn sí mi lẹ́nu. Ṣe rí dádì, kó tó mu tí wọn, àwọn àlùjànnú ti fi ẹnu kan ọtí kó tó di pé yóò mú.
Ẹ jọ̀ọ́, màmá, má bínú, àlùjọ̀nnú onílé, ẹ jọ̀ọ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àwọn àlùjànnú kan wà tí wọ́n ń pè lọ́mọ onílé. Ṣe ní lásìkò tá à ń sọ̀rọ̀ yìí, àwọn àlùjànnú wọ́n wà ní àárín wa bí ta wà yìí, àmọ́ wọ́n ń rí wa, àwọn èrí wọn. Àwọn ní wọ́n ń pè lálùjànnú ọmọ onílé. Àsìkò tí àwọn ẹ̀dá bá rìn, àwọn lè mọ́ rìn, kò síbi tí wọ́n rìn lọ. Wọ́n máa ń rìn inú ilé, wọ́n máa ń rìn níta. Kọ́lọ̀ mọ́ fi wá ṣe sábàbí aburú ni. Ṣé rí ọtí òun, ó bá sábàbí rìn lára Fẹ́mi ni, ó bá sábàbí àwọn àlùjànnú rìn lára ẹ̀. Torí mo pé kó má mú, àfìgbà tó mu ọtí òun, ọtí táwọn àlùjànnú ti fẹnu kàn.
Ẹ̀gbọ́n mi, báwo lè máa ṣe báyìí? Mo ti máa ń sọ fún yín pé anywhere tí bá fi lè wà, tí 9 or 10 bá ti lù, sleep there. There's no big deal. And you just come make a call pé, "Ah, mommy ẹ o, daddy o, mi ì lè wá sílé. What is the problem? I've been telling you, no like ẹ o, ẹ kì í gbọ́rọ̀, ẹ ti lágídí jù.
Kí ló ń wá kiri? Kí ló bọ́ sọnù lọ́wọ́ ẹ̀ tó wá kiri? Ṣé òun bí ọmọdé? Ṣé ó bá rú eléyìí lọ́wọ́ ti tèmi ni? Ṣáwọn ò ṣe bọ́ ìṣìírí ni? Kí ló dé? Ẹ́ òun lọ mutí kiri, òun mutí kiri, òun dé, òun tẹ́ni bọlẹ̀. Òun lọ sọ pé òun bá àwọn àjọ ní mutí yẹn. Ẹ ibi tó bá wá sí ẹ̀ dé ọlọ́jọ́ bọ́ọ̀lù eléyìí. Ẹ òun mutí títí tí òun tún bá àwọn àjọ ní mutí. Ọ̀dẹ̀ òpònú aláìnílàákàyè, ò rí kankan ṣe wo rẹ̀, just look at you. Ẹ àwa wí tán òun náà pẹlẹbẹ sórí iṣẹ́ à. Ẹ èmi ló fẹ́ máa gbé lẹ́mìí gbóná. Ó dìgbà tí mọ́mí ẹ̀ bá dé, ṣé ọmọ pé kò sí ẹ nísìn? Ọpẹ́lọpẹ́ ìyá tó wà lẹ́gbẹ̀ẹ́ wa yìí, níbo ni àbá fojú sí? Màá dẹ̀ pé yí ẹ̀, máa sọ fún yín pé ó ti bẹ̀rẹ̀ àṣàkáṣà tó ń ṣe, máa rìn dé òru. Ẹ ìwọ àtàwọn àjọyọ̀ àbí kò sí problem.
Àmọ́ dádì, mo fẹ́ kẹ́ ẹ bá Fẹ́mi àtàbúrò ẹ̀ sọ̀rọ̀. Wọ́n ní ìjàkùn kò kí rìn di ọ̀sán, ọmọ tá a bá bí rí ò kí rìn di òru. Fẹ́mi è gbọ́ràn. Bí Fẹ́mi bá lọ òde, bágo 12 bá lù, bágo kan bá lù, Fẹ́mi ò mọ̀ pé lẹ̀ ti sú, yóò ló ń bọ̀ wálé ni. Inú yóò ṣe bá sábàbí tó ṣe nínú nínú tó ṣẹlẹ̀ sí i. Ẹ dákun dádì, ẹ bá ń bá Fẹ́mi sọ̀rọ̀. Ọlọ́run ní jẹ́ ó ṣe kò ń gé aburú o.
Kí ni pé ṣé ó dìgbà tó bá yọgi tì ní? Ṣé ó jọmọdé? Àfi kó máa rìn dé òru bí ọ̀ràn. Ṣé mi ò bá sọ ni? Ṣé ó dìgbà tó bá yẹ ń jọ fún ní kóńdó lórí kó tó mọ̀ pé ìrìn òru ò dáa?
Ó ìbà ni kò tí bàjẹ́ o. Ṣe rí àgbo tí mo gbé dání yìí? Àgbo kì í bà tì ní, àgbo gbogbo lè ṣe ni. Ṣe rí tẹ́ bá ti ń máa ń lo gáàsì méjì méjì fún méjì láàárọ̀, méjì lọ́rẹ́ lálẹ́, gbogbo nǹkan tó wà lára ẹ̀, gbogbo ẹ̀ ní òkú o. Ẹ bá lè lò ó fún un. Kì í bà tì ní. Àgbo tí wọ́n máa ń pè ní kì í bà tì, àgbo àwọn Yorùbá ni. Kò bá jẹun o, kò bá má jẹun, tó bá lò kò ní kó má ṣiṣẹ́, yóò ṣiṣẹ́.
Ọpẹ́lọpẹ́ yín báyìí, ẹ ṣé màmá, ẹ ṣé adúpẹ́, thank you so much.
Ẹ sọ pé
Ẹ tẹ́ bá fi lo gáàsì méjì fún gbogbo tí gbogbo ayé ó kù.
Fọlákẹ́! Fọlákẹ́!
Mo gbádùn bẹ̀rẹ̀ o. Ó tiẹ̀ tí wá rí. N tó ṣẹlẹ̀ pọ̀ ibẹ̀ kò ní jẹ́ kí n lọ́nà lọ́nà. Nǹkan tí ò sí ni wọ́n ń béèrè. Wọ́n yẹn ń béèrè báyìí, orí mi ń ka wọn ni. Àmọ́ ṣá o, kọ́kọ́rọ́ kan bí ní ajá jẹ.
Kí nìyẹn?
Àwọn bọ́ìsì tó mú fún mi kó máa já ọjà fún mi. Wọ́n ń gbéjà fún mi déédéé. Àti fún òkùnkùn tí ẹbí máa ti sanwó kalẹ̀. Àwọn kọ́sítọ́mà wa máa béèrè ọjà. Láti bí jẹrin sí tó yẹ kó ti gbéyàwó. Nígbà tó wá di ìrọ̀lẹ́ àná tí mo wá pè àwọn bọ́ìsì tí mo wá bínú. Mo ní láti pe ọ̀gá wọn tí ò bá wọ̀ kí n fi kọ́ńpẹ̀ wọn lẹ̀. Wọ́n wá ń bẹ̀ mí. Wọ́n wá ń ṣàlàyé fún mi pé àwọn gbọ́gà mi lọ fún ẹnìkan ní. Kí n jọ mi apọ́gà yín kan ní kí n máa pè kí n jọ torí Ọlọ́run. Ẹ wọ́n wá ń bẹ̀ mí pé àwọn agbọ́gà mi wá next week. Next week ṣó lè wọ́ọ̀kì ni? Ilé kóòpù pẹ̀lú àwọn ọ̀rá yẹn o.
Ọ̀rẹ́ mi, ṣe bí ọjọ́ tí mo wá sọ́dọ̀ ẹ̀ yẹn, ó sọ fún mi ọjọ́ kẹta ọjọ́ tí mo wá sọ́dọ̀ ẹ̀ yẹn lọ sọ pé wọ́n máa gbọ́jà yín dé.
Kí ni?
Kí ló wá ń ṣẹlẹ̀?
Kọ́ tó gbé wá ńkọ́?
Ọ̀rẹ́ mi, báwo ni ọ̀bọ ti sorí tí náà kí o ṣe? Ọ̀rọ̀ tá a sọ pé kí bàbá má gbọ́, bàbá ló máa parí ẹ̀. Máa fẹ́ kọ́ lọ dàrú dáadáa, kọ́ mú set kọ́ fi pe ọ̀gá wọn. Tí ọba ti pe ọ̀gá wọn, ọ̀gá wọn ló mọ tó mọ̀ ṣe láàrin yẹn. A lè fi iléeṣẹ́ yẹn lẹ̀. Ibẹ̀ lọ́lọ́run ti gbé wa sókè náà.
Ṣé tí ẹ rí ọ̀rẹ́ mi? Ìwé mímọ́ sọ wípé fẹ́ràn ọmọlàkejì bí ara ẹ̀, wọn ní ká fẹ́ jára wa lọ. Tí bá kọ̀ láti má pe ọ̀gá wọn, mo ti fẹ́ àwọn ọmọ yẹn jára mi lọ nìyẹn.
Kò jọ rú ti support tí wọ́n mú wá yẹn, kò yẹ kó jẹ́ pé ọ̀dọ̀ wọn ló ti máa wá sọ́dọ̀ wa. Ọjọ́ wo la ti ń gbọjà lọ́wọ́ wọn tó wá jẹ́ pé àsìkò yìí ni wọ́n máa wá mú wọn ní wọ́n máa wá disappoint wa, tí a máa gbọ́jà wa, tí a máa lọ gbé fẹ́ lòmí, a máa pe iléeṣẹ́ wọn ni, má wọrí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹni tí mo rí lé ní bíbá yìí ẹ̀ rí o. Ọ̀ Ìyá Kwara. No, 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 ẹni sùn ṣé lẹ́mú náà gẹ́gẹ́ tó báyìí? Ẹ jẹ́ máa bìí dèbèrè question kan lọ́wọ́ yín. Ṣé mọ́mì ló rán yín wá supermarket ni? Àbí dáàdì ló rán yín wá ni? Àbẹ́ gbọ́n mi tí ìmúra ilé ìfún alágbà ọ̀dọ́ lèmi ò ní ilé rí o. Lẹ́kọ̀ọ́ ìwà yìí. Ìyá Kwara yìí o, àwọn dára gan o. Ìyá Kwara màá ní. Ẹ ti blend màmá gan.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Mo ní mi ò kì í ṣe ìyá Kwara. Kí ni gbogbo tí ẹ ń wo mọ́ mi pé ìyá Kwara, ìyá Kwara? Mi ò kì í ṣe ìyá Kwara. Tó bá jẹ́ pé ìyá Kwara yìí sọnù, ẹ lè lọ wá níbi tẹ́ bá ti máa wà. Ṣe rí èmi tí mo dúró síwájú yín bíbá ilé mi, mi ò kì í ṣe ìyá Kwara. Ẹ jọ.
Ó ga o. Ìyá Kwara, ẹ má bínú, ṣé ìyá Kwara ṣé ẹ ṣeré nàbí ẹ̀rù ṣé ẹ̀rù mi ṣeré ni?
Mo mọ̀ ríre, ṣé mo rò pé níbi kan tí ìyá Kwara tẹ́ ti rí ìyá Kwara yẹn, ó ti sọnù níbì kan tẹ́lẹ̀ kẹ́ tó wá pàdé mi ní supermarket, kẹ́ tó máa sọ pé ìyá Kwara, ìyá Kwara.
Excuse me, like, am I dreaming or what? Àwọn ni náà ṣé àfẹ́sùn wọn. Ṣé ọ̀gbọ́n owó tè máa ṣe ìyá Kwara? Ẹ ṣe ìyá Kwara, ẹ má bínú. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ má bínú. No, excuse me. Am I dreaming or what? Ṣé mo lọ? I don't get it. Ṣé mo lọ Kwara mọ̀ yìí? Like, I'm done here. Let's just go and pay. I need to go home and see what's going on. Ìyá Kwara ilé náà ṣé wọ́n dá ọmọ
Bí wọ́n bá ṣe bí ibi yóò.
Ẹ káàbọ̀. Ọjà tí mi ń lọ rà lọ́dọ̀ yín jẹ́, ẹ bá mi ṣẹ́ẹ̀kì ẹ̀, ẹ bá mi ṣẹ́ẹ̀kì ẹ̀ kí n mọ iye tó jẹ́. Ẹ ṣe, ẹ bá mi ṣẹ́ẹ̀kì ẹ̀. Ẹ jọ, àǹtí, ló ní owó gbogbo ọjà mi tí mo rà.
Ẹni sùúrù, mo ń bọ̀ wá.
Okay.
Owó ń jẹ́ ₦4,000 ma.
Okay, 4,000.
Ẹ ṣé mà, ẹ ṣé, ẹ ṣé mà. Ilé tí madam dùn test fún wa, nígbà tó bí àwọn àwọn rí.
I wonder o. Ó dẹ̀ ṣe bí ẹni pé wọn ò mọ̀ wá rí.
Ha! Ó mà ga o. Madam ti kó ₦350,000 tó wọ́n bí báyìí o. Ẹ́ wọ́n ti tó lọ bẹ̀. Ẹ̀yà take note o, kọ́mọ sọ́dọ̀ àwọn onísọ pé bí àwọn ala careless.
Ẹ wò, tí wọ́n bá ṣàtìpè mí, ẹ má pè mí sí o, ẹ tètè mú fóònù kẹ́ pè wọ́n nísìnyí. Wọ́n ẹ̀ tètè jẹ́ kó yé wọn pé a mọ̀ pé wọ́n mówó yìí.
Ok, but kọ́tẹ́ sọ ẹ good idea ni, ẹ jẹ́ kí n pè wọ́n.
Pẹ̀lẹ́ sí dáadáa ni.
Yes, sir.
Mi tí mo kó máa sí fìlà tẹ́lẹ̀. Mo rò pé máa sí fìlà.
Ah, no, sir.
Wọ́n sí fìlà lé àná lọ́dọ̀ ní láàbù. Mo tún mú fóònù ọ̀hún pè mí wájú mi.
Dọ̀kọ̀ rí bẹ́ẹ̀, daddy, sir.
Bóyá ló mọ̀ pé nǹkan tó wá ṣe ń bì serious case ni. By the way, kí lọmọ mi ṣe fún ẹ tí ó fi di pé ó decide pé òun ò fẹ́ mọ́ àdájọ́ kankan mọ́?
Ah, daddy, nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé mo wà ní club lọ́jọ́ yẹn náà. Lọ́mọbìnrin yìí dẹ̀ wá bá mi. Dó wa ti jọ lásọ̀ títí lẹ̀tẹ́lẹ̀ before kó tó travel out. Ó dẹ̀ wá bá mi. Ah, mo dẹ̀ sọ fún ìyàwó mi náà pé kò jẹ́ ká jọ lọ sí club lọ́jọ́ yẹn. Òun ló sọ pé òun ò ráyè. Ká ní kó tẹ̀lé mi lọ. Nǹkan tó ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, daddy. Mi lè intentionally láti ṣe, mo kàn ń ṣe fàájì tèmi. Ó dẹ̀ dé, ó dẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Ìyẹn làwọn ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ rí o, tó dẹ̀ lọ sọ fún un. But ó surprise mi bó ṣe wá ń believe àwọn ọ̀rẹ́ ẹ̀ tí kò ní gbàgbọ́ nínú èmi mọ́. Mi ò mọ̀ báwọn ọ̀rẹ́ ẹ̀ kan take pictures lọ́jọ́ yẹn.
Tó lè mọ. Ìwọ náà gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Nẹ́nẹ́nẹ́nẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Onírọ́ òṣì, olè, ọ̀lẹ, aṣẹ́wó, oníranù. Ó wá débi ó wá ń sọ̀rọ̀ bí èèyàn gidi. Ẹ wo, ẹ má bínú, èmi ò ṣe mọ́ o. Ẹ lè bá mi sọ fún kinní burúkú kó má padà wá síbí mọ́. Ṣẹ̀ṣẹ̀ rí ní tèmi.
Màìdá kò tí tó ni. Màìdá ń gbọ́, kí ló ṣẹlẹ̀ jẹ́?
Daddy, kò ṣe bọ́rọ̀ ṣe rí nìyẹn. Báwo lè ṣe máa parọ́ báyìí? Daddy, irọ́ ló ń pa ọ́. Ẹ wo, àwọn ọ̀rẹ́ mi rí ní club níbi tó ti ń tẹ ọmọ kan láyà, bó ṣe ń tẹ̀ láyà ló ń tẹ̀ nídìí. Wọ́n dẹ̀ wọ́n snap, wọ́n dẹ̀ fà àwọn pictures yẹn wọ̀n mi. Èmi náà dẹ̀ rí fúnra mi tí mo zoom ẹ̀. Ó wá ń sọ pé ẹ ó jókòó sẹ́gbẹ̀ẹ́ olè, oníranù, gold digger.
Kí ló ń ṣe ẹ́ báyìí? Ẹ́ ṣé o fẹ́ máa gbọ́ bàbá ẹ lẹ́nu ni? Ọmọ Tọ́lá, mi ò láìkí irú nǹkan tó ń ṣe yìí o.
Mummy, mi ò tí máa gbóyín lẹ́nu. Mi ò tí máa gbóyín lẹ́nu, mi ò dẹ̀ gbá àwọn náà lẹ́nu. Mo dẹ̀ ṣẹ̀ máa gbóyín lẹ́nu sí nítorí tẹ́ bá bá mi fọ̀rọ̀ yìí, ó máa di nǹkan míì nínú ilé yìí. Àmọ́ ní mi ò ṣe mọ́, mi ò fẹ́ ọmọkùnrin inú ilé yìí mọ́ o. Òkè, ó dà pẹ́ ti lọ́mọ mi tẹ́fẹ́ fún àbí tó bá yẹ pẹ́ ti ní ọmọ mi síta tẹ́fẹ́ fún, ìyẹn lẹ máa gbà láyè nílé yìí.
Sọ Jẹ́ kí n sọ fún Ọ lókè mi lẹ́yìn ọ̀hún.
Ṣé ti lọ́mọ mi? Kẹ́ fún kó máa fẹ́. Mi ò ṣe mọ́.
Lẹ́yìn bàbá àti
Mi ò ṣe mọ́, kó sì bọ́ sí.
Tọ́lání. Tọ́lání. Ìyá Tọ́lá kò tí ì gbomi lẹ́nu, ẹ má mi sọ̀rọ̀ sáà tọ̀rọ̀ lè sọ.
Daddy, ó máa ń lọ.
Ó máa lọ ni. Nígbà tí ó sọ máa lè. Báwo ló ṣe ní lọ? Irú ẹni tẹ́ bá rúwé irú eléyìí tó pè rẹ̀ ní ó sọ̀rọ̀ sí òun contradict rẹ̀. Ó ní ọmọ kan ti jọ látọ̀pọ̀ kẹrẹ́, ó sọ fọ́mọ mi pé o ti promise ẹnìkan ni. Ó sọ fún pé o ti promise ẹnìkan náà. Ó dẹ̀ wá débẹ̀, òun ṣe gbogbo ẹ̀, ó ní kinní kan ibi tó ń wọ́n lòun tẹ ìyá òun, òun ṣe testing, òun ṣe gbogbo ẹ̀. Imagine that, kò tí ì wọlé ẹ̀ nìyẹn. Tó bá wọlé mi kó àmà gómìnà wa bá kó máa sùn lé.
Daddy, ẹ jọ̀ọ́, bá mi ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo nífẹ̀ẹ́ Tọ́lá ní gidi gan ni, daddy.
Òun sọ̀rọ̀ ìfẹ́ ìfẹ́, kí ló understand by ìfẹ́? Can you define ìfẹ́ for me? And love, love. Ṣé ọmọ kan tó ń pè nífẹ̀ẹ́? Tó bá máa kan tó pè ní sọ mi pé ẹnìkan wà bẹ́ẹ̀, òun ṣàìsàn ọmọ lọ́mọ wò, òun tẹ kí ní ẹ̀ bá wo kí ní ẹ̀ wọ. Just imagine that. Omi pé wọ yìí ó ní nǹkan tó wà lè wọ òdẹ ní. Let me tell you something. Hey, jẹ́ kí sùn máa tẹ̀lé lọ kó o ní ọmọ bí òun ṣe ń kó dẹ̀.
Àní bọ́mọdé ó bá tàn á bá rábà. Aago 3.
Wàhálà, ẹ surprise mi o. Madam, ẹ surprise mi gan torí mi ò yẹ bá pẹ̀lẹ́ ṣerú nǹkan tẹ́ ṣe
Kí ni mi ṣe o?
Báwo ni? Ṣé wọ́n ti jẹ́wọ́?
Ah, ọ̀ jẹ́wọ́ ṣì deny náà ni o, ọ̀ jẹ́wọ́.
Kí ni ẹ sọ pé mi ò ṣe náà?
Ẹ disappoint ara yín o.
100%
Kí ló ń sọ lọ́bi tí
Ẹ yé parọ́ mọ́ mi torí Ọlọ́run. Kí lẹ sọ pé mo ṣe?
Yes, ọ̀gá ti ń bọ̀.
Ah, manager náà ló ń bọ̀ yìí.
Hey.
Secretary.
Sir.
Ṣé òótọ́ ni nǹkan tó ń sọ?
Yes, òótọ́ ni nǹkan tí à ń sọ bí báyìí. Òótọ́ ni, but tó ṣì ń deny ọ̀tí sọ̀rọ̀.
Mrs. Jọládé, ẹ sọ fún mi pé irọ́ ni wọ́n pa mọ́ yín.
Káwọn parọ́ mọ́ mi ni. Wọ́n parọ́ mọ́ mi.
Oh, manager, ẹ dẹ̀ disappoint mi. Ṣé àjọ tèmi àti yín ti wà ní company yìí tí mo ti wà lọ́ndà yín company yìí, mo parọ́ fún yín rí? Ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tó fẹ́ máa parọ́? Ẹ̀hẹ́n, ẹ dì náà náà. Èyí tó kọ́ mo rí pẹ̀lú ojú, I saw you with my two naked eyes. Ẹ̀gbọ́n, bóyá ìdílé kì í sọ kí èmi wá sọ fún yín ibi tí ẹ gbówó sí àti ibi tí àwọn ẹrù yín wà. Owó tí ẹ gbé báyìí tí mo gbé báyìí tí mo tẹ̀lé yín báyìí, tẹ̀lé ọkọ síbi tí ẹ kó àwọn ẹrù yín sí. Ó yẹ ìdílé náà.
Parọ́ mọ́ mi ni.
Ẹ disappoint mi, ẹ disappoint mi gan.
Mrs. Jọládé. Ẹ jẹ́wọ́, ṣẹ́rí mo rí yín pẹ̀lú ojú mi méjèèjì yìí, mo fẹ́ mú yín lọ́rùn ọwọ́ ni, ọrùn ọba yìí mo ti fẹ́ mú yín, mo fẹ́ mú yín báyìí, á dẹ̀ ti mú yín. Why disappoint
Ẹ̀rù Ọlọ́run, ẹ yé parọ́ mọ́ mi.
Mrs. Jọládé. Mrs. Jọládé. Ẹ̀yin ẹ̀yà aṣọ lè ní, aṣọ lè ní, ẹ̀yin tí gbogbo iléeṣẹ́ yìí ń pọ́nlé ẹ̀ tá a rí gẹ́gẹ́ bí one of our oldest staff tó ń ṣe déédéé, tá à ń gbé kudos fún yín nínú company yìí. Mrs. Jọládé, ẹ parọ́ pé wọn ò rí yín. Wọ́n ní owó yẹn wà níbi kan tẹ́ ẹ kó sí àtẹrù yín, ẹ parọ́ pé kò síbẹ̀. Ẹ sọ fún mi pé kò síbẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Báwo ló ṣe rí? Ẹ má parọ́ kankan mọ́, ẹ̀yin lẹ́gbẹ́.
Mrs. Jọládé, tell the truth, ẹ sọ òtítọ́. Níbo lẹ gbé o company sí?
Excuse, ó wà ní inú ọ́fíìsì mi, lọ́dọ̀ mi ló wà sá. Ẹ̀kọ́ tí ọ̀gá pẹ̀lú èmi náà kì í máa ṣe bẹ́ẹ̀. Kò yé mi náà sá. Ṣẹ́ni tí n bá ti ṣe kíní yẹn tán, kíní yẹn á wá ká kúrò lójú mi. Ọ̀gá, ìjọ, torí Ọlọ́run.
But ẹ̀yin lẹ gbé owó yẹn ṣá, ẹ̀yin lẹ gbé owó yẹn.
Madam, olè ní ẹ̀yin lẹ mú owó, ẹ̀yin lọ gbé owó company, ẹ̀yin lẹ gbé owó company. Okay now, èmi ti gbàgbọ́ sí ṣé iléeṣẹ́ yìí máa fojú yín wọn mọ̀ bó, ó máa fojú yín wọn mọ̀ bó. Nísìnyí, ibi tẹ́ gbé owó náà sí, ibi tẹ́ gbé owó náà sí.
A lè wọ́n 100% sure lórí yín.
Táwọn ń fò sókè, táwọn ń fò sílẹ̀.
Ọ̀rẹ́ mi, a máa gbọ́dọ̀ tó rẹ ní bá rìn ká má lè tó rẹ ní bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ lórí Tọ́lá ni mo bá wá. Ó tọ́ ni, torí Tọ́lá ń sìn ín, ọjọ́ tí ń lọ lórí ẹ̀, ó ti tó mọ́kọ wa. Àwọn tó jábúrò fún Tọ́lá, tí Tọ́lá jù lọ, ọlọ́mọ méjì mẹ́ta ti wà nínú wọn. Àwọn tó dẹ̀ jẹ́jọ́ ìrọ̀, ọmọ ẹlòmíì ti wọ iléèwé, kódà èmi ti fẹ́ wọ secondary school. Mo tẹ̀ rí tírétíré tí mi ò tiẹ̀ gbọ́ kó tiẹ̀ sọ fún mi rí gbà bá èrè kàṣà. Kí ló dé ló ṣẹlẹ̀?
Ọmọ ṣé ọ̀rẹ́ mi, gbogbo ọ̀rọ̀ tó ti bá mi sọ yìí pátá ni mo ti sọ fún Tọ́lá. Kọ́lọ̀ jẹ́ kí Tọ́lá gbọ́rọ̀ sí mi lẹ́nu ni, torí mi mọ̀ pé ilé obìnrin kì í pẹ́ sú. Pátá máa wọ 35 years tó lòun ò ní lọ́kọ. Ẹjọ́, torí Ọlọ́run ni mo fẹ́ gbé gbà. Ilé àwọn obìnrin rẹ̀ kì í pẹ́ sú. Bí obìnrin bá dàgbà tó lòun ò dàgbà, tára àwọn jọ tó ju òun jọ, kọ́dà kàkà tí àtíkè yìí ò ní dúró lójú. Òtítọ́ ló gbọ́ sí mi lẹ́nu. Kí Tọ́lá lọ mọ́kọ wá, lọ mọ́kọ wá. Ó dọjọ́ kan ló gbé bọ́ọ̀ì kan lẹ́yìn dé. Mo ṣáà rí bọ́ọ̀ì yẹn, mo rí i pé ọmọlúwàbí ni bọ́ọ̀ì yìí, ọmọ dáadáa dẹ̀ ni. Ok, ẹ lọ ṣe àṣàrò ẹ̀yin méjèèjì, ẹ wá mànà, ẹ wá dọ́jọ́. Ọkọ sọ pé kò burú. Tọ́lá náà dẹ̀ sọ fún mi jọ́nà pé mọ́mì òun ti gbọ́. Ó tó bí ọjọ́ mélòó ni Tọ́lá bá tún dé, Tọ́lá bá ní mọ́mì òun ò lè fẹ́ bọ́ọ̀ì yẹn mọ́ ni. Kí ló dé? Ó lóun ò lè fẹ́ bọ́ọ̀ì yẹn mọ́ ni o, mọ́mì kì í ṣáà má wọ̀ọ́rí. Ọ̀rẹ́ mi bọ́ ṣe mọ́ bá mi bá Tọ́lá sọ̀rọ̀ tó mọ gbọ́rọ̀ sí wa lẹ́nu. Mo mọ̀ pé èmi pẹ̀lú ẹ̀ náà ni wọ́n ti mo mọ̀ pé àrùn tó ń ṣe 40 ló ń sọ ọdún. Ohun tó dé bá abọ́yadé, gbogbo ọlọ́ya ló ń ṣe. Kọ́wọ́ náà bọ́ ṣe máa bá ń bá Tọ́lá sọ̀rọ̀, bóun náà ṣe máa lọ forí ara ẹ̀ pamọ́ síbì kan, torí mo ti sọ gbogbo ọ̀rọ̀ fún kò yá ọmọ mi o, ṣe ló ń yarí. Mo dẹ̀ mọ̀ pé ó máa ń tijú ẹ̀. Ọ̀rẹ́ mi, bá mi pè é, kó bá mi ṣàlàyé fún un.
Ìyẹn sórí kò gbàjà, kò bá nǹkan kan, ó máa gbé ní tùbínùbínú tó máa bá sọ̀rọ̀ tó tutù. Èmi náà bí amọ̀ ni mí, èmi náà dẹ̀ bá sọ̀rọ̀, ó máa gbọ́ sí wa lẹ́nu, á bá tèèyàn jẹ́. Irun tó tìyàn lójújo lè lọ́wà bẹ́ẹ̀ ni.
Owó tẹ̀ ń sọ yìí, àmú wọn kan pẹ̀ ẹ́. Àwọn kọ́lá kó ₦250,000 yẹ. Ọjọ́ yẹn ló tán, ẹ wá, ẹ dẹ̀ ra ọjà. Pé lè ṣe rà á tó tí mo tẹ̀ ń wò pé à màdàmú tó wà rọjà.
Ẹ dẹ̀ fún mi lówó ọjà tẹ́ rà lóòótọ́. But immediately tẹ lọ báyìí ni mo notice pé à ₦350,000 ẹ ti kó. Mo dẹ̀ pé kejì mi sákèésì. Àmọ́ ọkọ̀ pa owó tẹ̀ sọ yẹn o.
Bẹ́ẹ̀ ni madam, àwọn kọ́ la mú owó yẹn. Eré ìjọ tẹ wá rajà yẹn, ẹ sọ owó wa pé fún wa, bẹ́ẹ̀ ṣe lọ ni àrí owó yẹn mọ́. Ìkejì mi pè mí, wọ́n á ní kí wọ́n pè yín, wọ́n pè yín. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti pè yín. Látọjọ́ tá a ti ń tajà ń bí à ń tìlíbà owó wa pé màmá àmọ́ ń pa ẹ.
Gbogbo ẹni mò ń record, mo lè ṣe record ẹ̀ náà ń dín ní fọwọ́ fún yín mà.
Bí bó ṣe ń sọ̀rọ̀ bí àrùn dì, ó ń sọ̀rọ̀ bí eégún. Èmi ni mo mówó yẹn. Ṣé ẹ rí mi ní inú eré kátà yìí tí mo wá mówó? Ẹ̀yin méjèèjì ẹ wá lọ ṣe plan lórí mi, ẹ kó 350,000. Ẹ lọ pé mọ́ra yín lọ́wọ́. Ẹ wá sọ fún mi pé èmi ni mo mú owó yẹn, ẹ̀yin ni ẹ mú owó yẹn. Ẹ wo ẹ̀yin méjèèjì, oṣù 6 mi ò ní sanwó fún yín ní supermarket yìí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Tí n bá yọ 350,000 mi tán nínú owó salary yín, ẹ̀ ní gba kọ́bọ̀ nínú supermarket yìí. Ṣé èmi tí mo gbé gbogbo supermarket yìí kalẹ̀? Màá dẹ̀ kó ₦300,050 lórí orí ilé ìwé o. Ìjọba àwọn ilé ayé bá àjà. Ẹgbẹ́ ìwádìí mi ẹjọ́.
Ẹni tó bá sọ pé ṣẹ̀ṣẹ̀.
Ẹ káàsán.
Káàsán ìyá mi.
Yes ma. Ẹ kú ijọ́ mẹ́ta. Ṣé ń tà?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run á wà pẹ̀lú wa. Àǹtí mi, ọ̀rọ̀ tó fún mi ni mo tún torí ẹ̀ wá o.
Kí ló tún ṣe tó fún mi?
Tó wàá máa dà fún yín o, tó fún mi títí bẹ̀rẹ̀ báyìí o. Ẹ rántí gbẹ̀gbà tó sì kí ń jọ sí. Mo ní ọmọ mi lọ sọ́dọ̀ bàbá kan.
Bẹ́ẹ̀ni, mi ò gbàgbé.
Bàbá yẹn dẹ̀ fi ń yé mi tẹ́ ẹ̀ bá gbàgbé o.
Bẹ́ẹ̀ni,
Wípé tọmọ bá máa pọ́ ọmọ ọdún 15 tó bá ti ra kòkúta kékeré mú wá fún mi. Tó bá máa pọ́ ọmọ 20 ọdún, ọ̀tá ọmọ mi máa já láìsí o. Àmì àti náà àmì o. Àǹtí mi, bí wọ́n lè ṣe wá wá yìí tó fi mi títí bẹ̀rẹ̀ àárẹ̀ báyìí.
Kí ló tún ṣe é?
Mo tún ṣe sunkún lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi kan nìyẹn, tó bá tún mú mi lọ sọ́dọ̀ bàbá mi. Onígbà mi, ẹ jẹ́ kó ọmọ mi dòkú. Bàbá yìí láti máa sọ fún mi wípé èmi ń kọ́ ọmọ tó ń wò yìí o. Kì í sáré lọ ra àkùkọ ẹ̀dìẹ tó kọjá ayé dọ̀run wa mẹ́ta. Pé ọmọ yìí ò ní kú sẹ̀. Òun ti rí ìhà gbogbo wàhálà tó ń ṣe, ọmọ yìí ò ní kú. Mo ní àkùkọ ẹ̀dìẹ mẹ́ta, àkùkọ ẹ̀dìẹ mẹ́ta, àkùkọ ẹ̀dìẹ mẹ́ta. À tó ìwọ náà ṣàánú mi. Ṣàánú mi o àǹtí mi. Tí mo dẹ̀ ti wá wá ìkẹ́kọ̀ọ́ ọmọ sí lọ́wọ́ mi. Ọmọ mi tún bẹ̀rẹ̀ àárẹ̀
ṣe ìyá tó fún mi. Ìdúró òsì ìbẹ̀rẹ̀ òsì lẹ́ni tó gbódó mi. Ó fún mi ò ní kú tó bá wo Ọlọ́run ọba àní rí kú ọmọ. Sọ́rí ta lẹ adìẹ àkùkọ mẹ́ta tí a sọ pé kọ́ mú wáyé. Èmi á ṣàgbẹ̀ fún ẹ. Tó fún mi ò ní kú lágbára Ọlọ́run. Má ṣe àgbàdo ẹ̀.
Àǹtí mi, ẹ jèrè nǹkan ò ní sọmọ fún yín. Òkùnkùn ẹbí ò ní jẹ́ lọ́wọ́ yín. Òye pọ̀ wà jẹ̀pẹ́. Ẹ̀ní fọwọ́ pọ́mọ gbèdé àgbàdo.
Ọ̀rọ̀ ìtàn ni.
Ọ̀gá, ó gẹ ní sùúrù, ẹ ní sùúrù, kí ló dé tá ń gbà tẹ́lẹ̀ yìí?
Torí kọ́ra tí ojú fún yẹn kó máa lọ bí níbi ni mo wà. Kò ní sọ fún ojú méjì náà.
Kí ló dé tá ń gbà tẹ́lẹ̀ yìí? Ó lè ọ̀gá, àwọn oníkẹ́ ẹ ní sùúrù, wọ́n ní kẹ́ ẹ ní sùúrù, ẹ̀ mọ́ sòtò. Ọ̀gá, àdúgbò owó ìlú ẹ̀ tó lọ fún àwọn ọ̀gá ní sùúrù fún ẹ̀jẹ̀ kí sáré ṣe kí. Ó yẹ ìtàkùn tí ń bẹ nínú ilẹ̀ àti tí ń bẹ nínú afẹ́fẹ́ àti tí ń bẹ alágbèdè méjì ayé àti ohun ọ̀run. Ó yá pàkúté olóde wá kún mi lọ́wọ́ kọjá bí ẹ̀mú bá mi mú wọn kí ìdè bá mi dè wọ́n mọ́lẹ̀ kí wọ́n lè lọ. Ìwọ pàkúté olóde bá mi sọ wọ́n ní méjì méjì kí wọ́n má lè lọ. Mo ní ètò owó kalẹ̀. Ẹ̀yin ẹgbẹ́ owó kalẹ̀, ẹ lọ yọjú wò wọ́n, ẹ wo tó ṣẹlẹ̀ sí wọn. Kò sí nǹkan kan.
Wọn tó bẹ́ẹ̀ kì í ṣe lórí ọ̀gá mi tó ń fún mi lóúnjẹ ní àwọn sọ pé àwa wá gbé owó wọn àbí wọn tó wọn àbí wọn dá nílé epo náà ti fẹ́ gbowó.
Hello, DPO. DPO. DPO yà sí padà ló sọ̀rọ̀. Ẹ jọ àwọn olè kọ́ṣẹ̀ wọnú ọgbà tó sìn. Wọ́n àwọn èèyàn ti bá mi mú wọn sílẹ̀. Wọ́n ti mú wọn sínú kọ́pàdé mi. Ẹ bá mi pọ̀ wọn bọ́ sí ní àwọn sáàtì ní kọ́ máa bọ̀. Ẹ̀yin kọ́ máa bọ̀ láì dìbò ẹjọ́ ẹjọ́ ẹjọ́. Ẹ á kò mọ̀ dání.
Sọmọ bẹ́ẹ̀ lọ́dọ̀ lára wọn ò yá. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà.
Ẹ orí pé ní dùn gan láàárọ̀ ìlú
Ẹ
ayọ̀ yín dẹ̀ máa kún nítorí pé inú tèmi fúnra mi ń dùn.
Àmì sà.
Bẹ́ẹ̀ ni inú mi ń dùn, ayọ̀ mi dẹ̀ kún. Ẹ wo orí yín máa kàn kí o.
Àṣẹ.
Ẹ ní ṣubú dànù.
Àṣẹ.
Ọlọ́run á ṣe inú iṣẹ́ yín.
Àṣẹ.
Àṣeparí dẹ̀ lọ́lọ́run máa ṣe.
Àṣẹ.
Ẹ jèrè àwọn ọmọ yín o.
Àṣẹ.
Ẹ wo nǹkan tí mo mú wá, good news ni. Èmi àtàwọn fámìlì mi àti pinnu láti padà sí Amẹ́ríkà. A fẹ́ fìlú yìí sílẹ̀ nítorí pé ẹ̀yin náà rí gbogbo ọ̀wọ́ tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Wọ́n ní ẹni tó bá lọ sílé kìnìún tó bọ̀ láyọ̀, ká kí kú ewu ni. Tí ò bá dẹ̀ sí ọpẹ́lọpẹ́ yín ìyá Ìlọrin àtọpẹ́lọpẹ́ Ọlọ́run, níbo ni ìbá wà? Bóyá ọ̀tá mi ò bá ti di ẹni àná báyìí. So wàhálà yẹn dẹ̀ ti wá ń pọ̀ jù. Kí wọ́n má dẹ̀ lọ dá ẹ̀mí ẹ̀ légbodò. Àṣepinnu pé ká kú padà sí Amẹ́ríkà tá ti wá. Ẹ wò, a wà ní padà lásán.
Àṣẹ.
Nítorí pé a mọ̀ pé ẹ̀yin fúnra ara yín tẹ̀ ń bá wa ṣiṣẹ́. Kí lẹ fẹ́ máa jẹ tá bá lọ? Nítorí ẹ̀ lèmi àti ìyàwó mi a ṣe decide pé Fọlákẹ́, ẹ dúró, Bílíàmínú dànù.
Ó lọ ra research card.
Torí nǹkan tí máa miss inú ìwé jù ní gbogbo comedy wèrè tó máa ṣe. Ẹ ó lọ ra research card. Anyway, Fọlákẹ́, ìwọ àti Bílíàmínú àti decide láti fún yín ní 10 million naira.
Ah, daddy!
Ah, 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 ah. Tó wá pọ̀ rẹ lórí ni.
Daddy, ẹ ṣé.
Ọlọ́run ló ní kán bí ọmọdé.
Inú ẹ̀ ló dùn ẹ́.
Tí iye ò bá bí ẹ, Ọlọ́run ló mọ condition tó máa fi yẹ ẹ. So nǹkan tá a decide nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé ẹ wọ́n ti jù bẹ́ẹ̀ lọ. So that ẹ̀yin náà lè máa rí nǹkan fi ṣe bóyá bíi business kan àbí méjì. Ìyá Ìlọrin, mi ò gbàgbé ẹ̀yin náà.
Sá. Ẹ ṣe sá.
Nítorí pé tí ò bá sí Ọlọ́run àtẹ̀yìn, bóyá ìbá ti di ẹni àgbégbìn báyìí, but Ọlọ́run ò jẹ́, Ọlọ́run ò fún wọn ṣe. Mo dẹ̀ tó mọ oríṣiríṣi tẹ́ gbé ṣe nígbèésí ayé mi níwọ̀n ọgbà tẹ́ dénú ilé mi. So àgbàgbé yín o, èmi àtàwọn ẹbí mi a tún padà pinnu pé ilé ta wà nú ẹ̀ yìí, a yọ̀ǹda ẹ̀ fún yín.
Ọ̀gá. Fọlákẹ́.
Àti torí pé gbogbo ẹ ti
Màmá ẹ dìde. Ẹ ṣe.
tẹ bá rántí dáadáa, ẹ rí pé a béèrè píṣọ yín, orúkọ yín, ìjọ tán bí yín, nítorí pé ká lè file ká document ẹ̀, ká dẹ̀ sign pé àwa la yọ̀ǹda ẹ̀ fún yín o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni. Ẹ ṣé sà, ẹ ṣé sà, mo dúpẹ́.
Ó ti yé yín.
Ẹ ṣé sà.
So mo dẹ̀ mọ̀ pé ilé náà á tù yín lára lágbára Ọlọ́run, kò ní jóná o.
Àmín sà, àmín, àmín sà, àmín sà.
But nǹkan tó kù ní pé ẹ ní bínú nítorí pé ìjọ ta máa lọ ó ti súnmọ́. Tó bá máa fi di ìwòyí ọ̀la, àní sínú ilé ìmọ̀ àti máa padà sí Amẹ́ríkà.
Ayùn yóò mú wá o.
Lóòótọ́ ni ẹ wò màmá, inú dáadáa lẹ́yìn náà. Ah, ṣé bí mo ṣáà rí pé ṣe máa ń tọ́jú èmi àtẹ̀gbọ́n mi àti daddy àti mummy. So gbogbo nǹkan tí daddy fún yín lé ní, ẹ deserve it. Yeah, you truly deserve it. Ṣé mo pé ní ayé ta wà yìí, tí ìdàbà fi lè ń gbìyànjú, akitiyan ẹ̀dá òun ló máa ń gbìyànjú ibi tí èèyàn máa ń dé.
Ṣé ọkọ mi?
Irú nǹkan tẹ́ ẹ achieve lé ní ìsìn, ìgbà tẹ́ ẹ̀ ń gbọ̀ngàn ló yẹ kẹ́ ẹ achieve ẹ̀. Yeah.
Ọlọ́run á dà yín lágbà pẹ̀lú ògo Ọlọ́run, eré yín á gòkè. Bẹ́ẹ̀ ṣe ń lọ yá àti dájú Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ sọ. Ẹ ní rí kọ́ṣe aburú lágbára Ọlọ́run. Ṣe wọn ọkọ mi, Ọlọ́run á wò yín fún mi.
Ah! Fọlá, ṣé láwọn comedy tẹ̀ máa ń dùn fẹ́mi yẹn? Àwọn èrè mi tẹ̀ máa ń miss Madam America, máa miss yín gan-an.
Ẹ yà lọ láti fọwọ́ tí dáàdì sọ, Wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀ gan, Ọlọ́run jẹ́ kó sọ̀rọ̀ tán.
Sáà.
Ṣe rí jíjẹ mímu nínú ilé yìí, ìrọ̀rùn ló máa dé.
Àmín.
Àwọn òṣìṣẹ́ táwọn bá ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ fún wa, dáàdì tí àmì ìjẹ́ lẹ̀ fún yín.
Ah, ṣe ọkọ mi.
Owó oṣù àti lọ́jà máa supply oúnjẹ fún yín, gbogbo ẹ̀ lè ti wà lẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ wo, nǹkan tí máa miss lára yín jù kò ju ẹ̀fọ́ àti ànàmọ́ tẹ́ máa ń fún mi. Kí n tó lọ lọ́la, máa fi nọ́mbà tá a máa dé sí lọ́hùn máa fún yín. Èmi náà dẹ̀ máa pè yín látọ̀ lóòrèkóòrè. Ṣé ti gbọ́? I'm going to miss you. Ẹ jẹ́.
Ló lójú gbà tí mo ní ẹ̀jẹ̀ mẹ́ta ní ọ̀rọ̀. Torí ẹ̀rù ọ̀bẹ tí ọ̀wẹ́jú ẹ̀mí ọ̀wẹ́jú lẹ̀rù ń bà. Gbogbo tó ń bẹ ń di ọ̀rọ̀ ọ̀gbẹ̀rẹ̀ ò ti rí. Àṣà ti lùgbàdì àtè. Òrófó wá ń jó, òrófó ń yọ̀. Wọ́n wá ń jẹ́ kó yí ẹyẹ wípé ní tí ń ṣe yìí ò ní pẹyẹ. Bẹ́ẹ̀ ni dùgbẹ̀dùgbẹ̀ tí ń rọ̀ lókè yìí kò ní má burú wá bọ̀, orí mi ò ní gbàbọ̀dé, orí gbogbo wa ò ní gbàbọ̀dé.
Àṣẹ o bàbá.
A ṣe bẹ́ẹ̀ àwọn àgbà sọ̀rọ̀ wọn kù. Wọ́n lọ́mọ òní bá pèlè ìyá rẹ̀ kó sí aṣọ. Àbí ẹ̀kọ́ ni?
Ẹ mọ́ sọ bẹ́ẹ̀ bàbá mi.
Kí ni túmọ̀ ọ̀rọ̀ kátikàti tó ń sọ?
Ní bàbá mi, ìgbà tán ní kó ẹ̀jẹ̀ kúkọ kí n so mọ́lẹ̀, èmi sì wò pé bóyá àmọ́ bóyá wà lání ni, bóyá àpàdà jẹ́ ni, èmi sà so mọ́lẹ̀ kí n mọ bóyá fún lóúnjẹ ni.
Sọ pé o.
Ó bàbá mi.
Ẹran ni ọ. Bẹ́ẹ̀ bá ṣe ẹran, àwọn Yorùbá sọ̀rọ̀ wọn kò wọ́n ní bẹ́ẹ̀ bá ṣe ewúrẹ́ mọ́lẹ̀ yóò ṣe kí ni?
Wọ́n ní ìmọ̀ fún léèrè jẹ ni.
Sọ́mọ̀ pé ńgbà tó ṣàwọn adìẹ mọ́lẹ̀, sọ́mọ̀ pé wọ́n mọ̀ fún ọ lóúnjẹ ni. Lọ́lẹ̀ fún ọ lóúnjẹ.
Bàbá mi, mo ti gbọ́.
Ó dàbí ní a fi ń ká kòkó lókè. Ẹ dákun ọjà rí ẹkú kàlẹ́.
Ṣé Ṣé bàbá.
Ọjà rí. Àìsẹ́ rí ọmọ yìí ò ní.
Àṣẹ. Àṣẹ.
Lẹ́yìn ìgbà tó jẹ́ pé ẹ pé fálékè, ẹ pèsè lólè, ẹ wọ̀run yẹ̀yẹ̀ bí ẹni tí ò ní jáde láyé mọ́, ọmọ yìí ò ní.
Àṣẹ.
Ṣé bọ́ yẹ lórí tiẹ̀ ló sì lórí tiẹ̀? Òun ọ̀wà ní kú.
Àṣẹ. Àṣẹ.
Torí wípé wọ́n ní yóò kù díẹ̀ ká yọpin lójú ahọ́n ò ní yọpin lójú, yóò mọ kù díẹ̀ ní. Yóò kù díẹ̀ kíka wọnú ìwé ẹtu, ìka ò ní wọnú ìwé ẹtu, yóò mọ kù díẹ̀ ní, kò ní kú.
Àṣẹ. Ẹ dákun bàbá, ẹ dákun, n ò lẹ́sùn mi lẹ́yìn àpò àfẹ̀yìn nìkan. Ní tó ṣẹlẹ̀ yé mi lẹ́ni ó ṣẹlẹ̀ sí. Mi ò mọ bó ṣe tó wá jẹ́ pé ọ̀dọ̀ ọmọ ìyá mi ló lè ṣẹlẹ̀ sí tí wọ́n fi ń gbé ọmọ káàkiri. Kò sí lẹ́nìkan àfẹ̀mí yìí nìkan náà ló ní.
Bàbá mi, nígbà tí mi ṣe sọ, àwọn ni mo gbẹ́kẹ̀lé. Ogún náà kan ṣoṣo tí mo ní náà, ẹ má sọ tí báyìí kó dòkú omi lọ́wọ́ bá mi, ẹ gbà mí.
Kò ní kú.
Àṣẹ.
Torí yóò kù díẹ̀ kí ahọ́n kun yọpin lójú, ahọ́n ò ní yọpin nínú ojú, yóò mọ kù díẹ̀.
Tó fún mi, ṣàánú mi.
Yóò kù díẹ̀ kíka wọnú ìwé ẹtu, ìka ò ní wọnú ìwé ẹtu, yóò mọ kù díẹ̀ ní, kò ní kú. Yóò kù díẹ̀ kí tó fún mi ó kú, tó fún mi ò ní kú.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Nítorí pé ọ̀yẹ̀ gẹ̀rẹ̀ ọjọ́ kú tiẹ̀ ò tí ì pé, bó bá di lọ́la ṣe máa kọlá, òní máa pa, ọ̀la máa pa, ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fipá, kò ní kú.
Àṣẹ. Àṣẹ.
Pírí lolongójì torí kò ní máa.
Bàbá mi, ẹ dákun, gbẹgẹdẹ ti gbiná ń ta fa, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ, nǹkan mi ti ṣẹlẹ̀.
Ọgọ ọgọ, bí gbẹgẹdẹ bá gbiná mọ́ mi kó fi paná gbẹgẹdẹ òpònú.
Bàbá mi, eléyìí sọ̀rọ̀ àwàdà fa. Àwọn ọdìẹ tí mo so mọ́lẹ̀ ń ta, ìrí kankan nínú rẹ̀ mọ́.
O ò so wọ́n dáadáa ni.
Mo so dáadáa o bàbá mi. Kódà gan ẹ̀wọ̀n tẹ́ ẹ kó sẹ́kùn léhùn, mo mú kọ́lọ́ fẹ́ fi so wọ́n. Àmọ́ mo wo pé ẹ̀wọ̀n ò gé wọn lẹ́sẹ̀ ló jẹ́ ń lọ lè wá okùn gidi. Mo so wọ́n mọ́lẹ̀ débi pé kò tiẹ̀ yé mi tiẹ̀ rí nǹkan kan nu wọn.
O ò sì bá okùn àbọ̀ bókùn tó.
Kò sókun náà ń bẹ bàbá mi.
Bọ́ọ̀tà kọ́ lọ gbogbo ẹsẹ̀ kòkó bóyá wọ́n jẹ lọ ni.
Ó dà bàbá mi.
Ẹ fọkàn yín balẹ̀ o. Tó ẹ làrọ̀ wá, ẹ làrọ̀ wá, ẹ làrọ̀ wá. Ẹ là mo ní kọ́ ọmọ dìímọ́ o. Mo fẹ́ kọ́ wá sílé ayé níbi tí ojúmọ́ rere ti mọ́ wá látọwọ́ Olódùmarè ni. Bẹ́ẹ̀ja ńlá bá sọ lómi àrílé omi, bí kọ̀ǹkọ̀ bá sọ lómi àrálẹ̀ odò, bóyá ẹ làrọ̀ wá. Àwọ̀ ọlá tó bọ́ sí ni.
Òṣè
Nǹkan náà ni òun la gbé ké, bẹ́ẹ̀ ni òun ni àlùkò fọhùn.
Odídẹrẹ́ mò fún ní kétì ẹ̀ ní mẹ̀yàmẹ̀yà ní mẹ̀sí àwọn oṣù fẹ̀.
N ò wá fẹ́ ká joyè odídẹrẹ́ tí ó ké tiẹ̀ ní mẹ̀yàmẹ̀yà, mo fẹ́ ká jọ fojú kanjú.
Kí n já oníkòró, torí pé ojúkòró kan ò ní pojúkòró jẹ.
Nítorí pé awo ní gbáwo ní gbọ̀wọ́, báwo ọba gbáwo ní gbọ̀wọ́, àwọ̀ atẹ́, àwọ̀ àfàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ.
Ọ̀dà ọ̀gángan ọ̀nà lálákè sọ, ojú ọ̀nà lọ́wà ó dàjọ́ lọ. Àwọ̀ ìlọ ń lé awo gbére. Ó rí fìrìfìrì, ó rí fìrìfìrì. Ẹ̀kú lásán ló ń wò ó léegun rí. Ìyẹ́ lọ́ọ́ máa wò lẹ́yìn ẹyẹ. Oríta ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí, dùgbẹ̀dùgbẹ̀ tó ń rọ̀ lókè ni bọ́ bá jábá jábá ti lé toko, kọ́mọ̀ bá wá jábá ti lé toko, kọ́mọ̀ bá dọ̀rẹ́ ẹ̀ràǹdẹ̀dẹ̀ ọ̀rẹ́. Àwọn kan ló pè mí lórí ìtọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ó ní ká fojú rin jó torí pé ojú kòró kò ní pojú kòró jẹ. Tó bá dọ̀la kọ̀ọ̀bá, bọ́ bá ti jẹ́.
Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, ẹ̀yin ọmọ yìí ọgbà mi.
Àṣẹ.
Fún àbá àgbà tó jẹ́ wípé gbogbo ń tọ́ ẹ ká lò fún láti lò fún yìí, bẹ́ẹ̀ ni yọ gbádùn. Ṣé ẹ rí gbogbo ẹ̀rọ tí mo ti fi pálá kò ní jẹ́ nǹkan kan ṣe, torí pé pírí lolongo jẹ́ nìkan ìbólókùn ẹ̀yẹ lórí ìtẹ́, nǹkan kan ò ní ṣe.
Àṣẹ bàbá mi.
Awo ló ti ń fa yẹ fẹ́ yẹ. Wọ́n ní ògbóróró ó ní ikùn ejò.
Bẹ́ẹ̀ni, inú awo
Inú awo òpéjì tèké pógùn.
Ọ̀dàlẹ́ pọ́gbọ̀n.
Ṣùgbọ́n agbárí wọn.
Ẹ lè fìyà ó lò.
Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan. Mo ní òsè ẹni ohun.
Bẹ́ẹ̀ni, làgbéńké.
Mo ní làlùkò fọhùn.
Odídẹrẹ́ mòfin.
Ń ké tiẹ̀ ní mẹ̀yà.
Ní mẹ̀sí.
Wọn wá fẹ́. Ó ké tiẹ̀ ní mẹ̀yà ní mẹ̀sí àwọn. Kó láti ṣe ọ̀rọ̀ torí mo kàn rí dé àjẹdéédé pòórá, mo pé áá bí ọba nídìí obì èjẹ́ kúmọ́lú, ṣùgbọ́n nígbà tí wọ́n wò wò gbò ẹ̀yìn mo rí ń bẹ̀. Kí ni dá sí báyìí?
Dùgbẹ̀dùgbẹ̀, ọ̀rọ̀ tó bá sọ wábìtì kó mi tí bá fi ń wọlé sùn bí àkìtàn tó bá sọ ọmọ ojú yóò mọ súré kì í lóńgbé sí lóńgbé ni. Ó rú lójú. Wọ́n ní bàbá lálàá tó bá juni lọ ẹni ó juni lọ lọ lọ́ọ́ kí. Ọmọbìnrin tó lọ rè jí adìẹ ń gbé. Mo ní kọ́ ra adìẹ wá mi ni. Wọ́n wá jẹ́ ní tó pọ̀ alúkúmuṣu lójú mi débi pé ọ lọ rè jí adìẹ wá. Dùgbẹ̀dùgbẹ̀. Mo wá ta mo tọ̀ ọ́ kọ́mọ̀ bá dẹrun onídìí. Nígbà tí mo bá baba kúkúrú òkè gẹ́tì sọ̀rọ̀, bàbá ń jẹ́ kó yé mi wípé kì í sọ nìkan. Ó sì tún kẹyẹ, ó tún kẹ nìkan.
Lẹ́yìn ètí mi ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni wọ́n èpè mẹ́ta. Ẹ̀ka ń tawọ ní ọ̀kẹ́ torí ẹ̀ ń tò fìdán.
Ojú ń tọgbẹ̀rì. Ayé ò ní fi wá fìdán.
Wọn ò ní fi áfìdán tọmọtọmọ.
Kí ló dé tó ń wò mí, arábìnrin? Àbẹ́ ẹ̀gbọ́n bó ṣe ń sọ̀rọ̀. Ẹ dákun, ṣé èèyàn máa rojọ́ wíwò kó jàre ni? Kò mà yé mi náà. Bóyá ojú kan ló fi ń wò wá, bóyá ojú kòrò máa fojú kòrò jẹ.
Ẹ yóò yé yín, oríta tí ó ti yé yín náà lédè. Ìjọládé, ọ̀rọ̀ rẹ mo dá lẹ́kọ̀ọ́ kò ṣeé pọ́n. Mo rò lámọ̀lọ́ mẹ́rin. Ẹ̀kẹ́ dàbí òdí gágágá, ọ̀dàlẹ̀ dàbí sí gàgàgà, onínú rẹ nìkan lọ́ dàbí lọ́yàn pérégede ní mẹ̀sí àwọn òtúnfẹ̀. Ará mi, òdodo ni ẹja ṣe, ẹ ń bá sòtọ́ mú mọ́ lè gbé. Ebi mo ní kí wọ́n kọ́ ọ̀rọ̀ ẹ̀dìẹ wá ni ọwá mólè mọ́lẹ̀ ọ̀ òṣòdodo pẹ̀lú mi ọlọ́jí adìẹ wá fún mi.
Bàbá, ẹ má bínú, kò yé mi bàbá bí mo ṣe yà lọ gbé adìẹ aládìẹ. Ẹ wo bàbá, mo kówó tí mo fẹ́ lọ lè fi ra adìẹ dání, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi tí mo yà lọ kádìẹ aládìẹ. Bàbá, kò yé mi. Ṣé ẹ rí kinní tó ń ṣe mí yìí? Tó bá di dèdè aago 3:30, ó ní kinní yìí máa ṣe mí. Mi ò mọ bó ṣe ń ṣẹlẹ̀ sí mi. Aago 3:30 ni máa ṣe mí o. Àrùn tó ń ṣogójì ló ń sọ̀dún, ohun tó ń ṣe abọ́yadé gbogbo ọlọ́ya ló ń ṣe. Bó ṣe ń ṣe yín ló máa ń ṣèmí náà láago 3:30. Ajẹ́ bó ṣe ń ṣe yín ló ń ṣèmí náà. Àlénú kòkò jù. Gbogbo ìgbà tí nǹkan náà bá fẹ́ ṣe èmi náà, aago 3:30 gẹ́rẹ́rẹ́ ló máa ń ṣẹlẹ̀ sí mi náà.
Nínú odò ọ̀dà lórí tàbí tẹ́ ẹ bá dé yìí. Wọ́n yẹ dùgbẹ̀dùgbẹ̀.
Mo jáyé.
Ọ̀rùn ní ọgbọ́n nǹkan.
Orí ìkóríta mẹ́ta tí í dààmú onílé tí í dààmú àlejò ládé yìí.
Ẹ wá wò ó, lónìí náà ni ó fi mọ ibi tá a jagundé tá a ti fi mọ bẹ̀ lápẹ̀ lóde olùfìmọ̀, ibi tá a jagundé tá a ti fọ̀kọ̀ gúnlẹ̀ bẹ̀ lápẹ̀ lóde fọ̀kọ̀. Gbogbo tí ìsẹ̀yìn òní náà ni ó mọ. Ọ̀sán gẹ́gẹ́ làápẹ́ lẹ́kùrú tí fi wu bí ajá ìsìnkú sí là sí wọ̀fà. Ìwọ̀fà kò ní dàgbà kó lòun sí lọ́wọ́ òun mọ́. Gbogbo àlùkálẹ̀ àlùjẹ̀nú kálùjẹ̀nú Gbogbo àlùjànnú kálùjànnú tí bá ń bẹ lágọ̀ọ́ ara yín, gbogbo ẹbọra kẹ́ ẹbọra tí bá ń bẹ lágọ̀ọ́ ara yín, mo pè é lọ́jọ́ tòní. Ìjọ eléégún bá pégún, ìjọ náà légún jẹ́, ìjọ olóró bá kúrò lóró gbẹ̀rẹ̀ kankan. Mo pè é lónìí, ẹ̀gbẹ́ ayé wí ẹ̀gbọ̀n ọgbà ó yẹ jáde bẹ́ẹ̀.
Ìwọ ń tiẹ̀ lámù ní ní ṣe yèyé àjẹ́, òkúrukúrú wá fìdíwọ́ ní ṣe bàbá èṣù. Agítàgbò ṣàṣàlà àpọ̀ balú ayé wèrèpè jí kùtù dasọ ìjàbọ̀dà làápà àwọn ayé àmì ọ̀ṣà. Gbogbo kégikégi tó bá ń kégi nínú igbó tí ọba fi ti ń ṣe igi ní wó pa wọn, ó ti fi ti yín ṣe lónìí, igi ò gbọdọ̀ wó pa. Gbogbo rokaroka tó bá ń roka tí ọba fi ti ń ṣe ọkà àwọn arọ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀, ó ti fi ti yín ṣe ọkà rẹ̀ ò gbọdọ̀ rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Ó yá, ìwọ àlùjànnú tó ń bẹnu rẹ̀, ẹ̀yìn àmù kì í ṣe léègbé. Ó yá, mo ní kó o jáde. Máa lọ.
Ọlọ bẹ́ẹ̀ arọ̀ Wẹ̀yìn.
Máa lọ.
Ọyá akẹ́lọ́dún àwọn wọn lóde ìlú lọ́dún akẹ́lọ́hùn àwọn òde ìlú lòmù ará lòmù àgúnà èrò lòmù àpàtà ẹ̀dá lóní ẹ̀dá tì ní ṣeré lónìí òrèrè làkèrè fún kòjò tákèrè bẹ́ẹ̀ kòjò lólódùmarè dámú. Ìwọ àlùjànnú tó farapamọ́ sínú àgọ́ ara ọkùnrin, ọyá mo pè lọ́jọ́ tòní. Jáde bẹ́ẹ̀.
Ìyá o! Ìyá o! Ìyá o! Kó bá ṣe pé àwọn awo yẹn tí wọ́n jẹ fọyà àbá takú báyìí.
Tó ti rí pé èsì àwọn kìíní ti kún mọ́jèlé ó ti jẹ́wọ́. Ẹ̀yìn sẹ́rí báyìí, àwọn òbí yín wọ́n ti jèso yeye láìpẹ́, ẹ wá wò yín wá kan gbogbo yín.
Lámilámi wọn ò sọmi láwọn lámi aró ni. Nàyànnà wọn ò sọ́ni nà wọ́n dẹni ọba. Ìyí bẹ̀rẹ̀ wọn ò sọ́gi wọn gbòógì alábẹ́.
Ó ti di fẹ̀kùfẹ̀kù àjàsọ́lẹ̀.
Ẹ rí àwọn òbí wọn ní. Ṣé ẹ rí òbí tí wọ́n jẹun? Ẹbọra kan ló yẹ kó ṣètùtù láago 3:30 gẹ́rẹ́gẹ́. Àwò kan wá di lọ́kọ̀dọ̀ ṣètùtù.
Aráalé mi ò sáṣọ, ọ̀dẹ̀dẹ̀ mi ò wẹ̀wù, òpó ilé mi ò fi yèlé dọ́indọ́in. Ẹ̀yin alálẹ̀ ìlú yìí o, ẹ̀yin ni mo wá bá, ẹ̀yin ni mo wá bẹ̀. Èmi ló dé, ó di ọdún 16 lẹ́ni tí Àṣàbí ti wà nílé ọkọ. Kò finú ṣoyún, bẹ́ẹ̀ ni kò fẹ̀yìn gbọ́mọpọ̀n. Èmi ló dé, èmi ló ṣe. Àti bẹ́ẹ̀gùn lé, bẹ́ẹ̀ sì ni a ti bẹ òòṣà ọjà. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ni mo ti ṣe fún yín. Ẹ dákun, ẹjọ́ ó finú ṣoyún kó sì fẹ̀yìn gbọ́mọpọ̀n, kójú má bàa ti èmi Awólékè. Mo bẹ̀ yín ni. Òmìrán ìwúre ìlú wa o. Mo yọ̀, mo yọ̀, mo yọ̀. Bẹ́gùn bá wọlé àgbẹ̀dẹ kò léwọ̀, àfúrá ni o gbọ́dọ̀ já. Ẹ wo, èyí túmọ̀ ọ̀jọ̀jú sí yín.
Ẹ̀yin aráàlú yìí, ẹ fà sáà mi tèmi láti ní lọ, ẹ máa bọ mí ìlú yìí ni mi ò ní rò wá mọ́. Ẹ̀yin ọmọ mi dà. Ọ̀tọ̀ ẹ̀yin ọmọ mi, ẹ ṣé. Àwọn aráàlú yìí wọ́n fẹ́ sáà mi dùn mí. Mo lè ṣetán láti gba ẹ̀san láti ní lọ àwọn sílùú yìí mọ́. Mo ṣetán láti yan ìyàn sí ayé.
Gbọ́nà, ǹjẹ́ o ti lọ gba owó èrè tó ta fún bàbá Àdìsá láti jẹta?
Ẹ
Nínú ẹran 12,000 tí mo gbé fún un, 4,000 péré ló fún mi.
Wo owó yìí lọ́wọ́ bàbá Àdìsá o. Bó bá gba owó lọ́wọ́ ẹ̀, ó joyè òṣó màá ló ti ni o.
Ee, abájọ ìgbà tó ti ń yí mi sọ́tún tó ti ń yí mi sósì, èmi ti filẹ̀ fẹlẹ́dùà, ìmí ni mi ní gbélé lọ́wọ́ wọn.
Iṣẹ́ òkúta fẹ́ lọ ṣe yìí, owó kékeré wọn fún mi o. Ní tí bá fún ọ, ó jì òtún tẹ́ Ọlọ́run. Yóò tẹ́ Ọlọ́run. Ó ti rẹ̀ mí màlà o. Gbogbo iṣẹ́ tá a ṣe o. Àlàó. Gbogbo nǹkan tí wọ́n ń kọ́ láàjù, ṣé wọ́n lọ róbì ni?
Ọ̀dà dákun yayọ̀ pín òbí sí méjì kájọ jẹ́.
A lè pín òbí jẹ. Lẹ́yìn tí mo ti rò pé mi bá kulẹ̀ dábàá tẹ́lẹ̀, ń lọ ra obì lọ́wọ́ ìyá Àlàkẹ́. Lẹ́yìn tí mo sì ti róbì, owó mi ó gbà pò mi, obì èmi nìkan ní ìdájẹ.
Wọ́n ṣe yẹn.
A lè pín. Èmi nìkan ní ìdájẹ.
Olówó jogún ìdẹ̀ra. Tí mo wà ṣùkúṣùkú bámúbámú.
Àwọn pé wọ́n ní ẹni àwa lọ ọ̀nà làákù. Yóò dà fún mi, ó dà fún mi, yóò dé sáà. Ó ní lára àwọn méjèèjì.
Dó láàrin, dó láàrin.
A mọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo bọ̀ sọ tẹ́lẹ̀, Yorùbá sọ wípé àsọ ti ọ̀rọ̀ ní jọmọ mi gbé náà.
Akọni.
Ẹ mọ̀ ń jẹ́ ọ.
Jẹ́ ní sùúrù, jẹ́ kí ọ̀rẹ́ wa lẹ́yìn. Wo jẹ́ kí n sọ nǹkan fún ọ. Sọ rọ́ṣọ̀ tó parí gbajúmọ̀ tó lóun ò ní jábọ́ rí. Wo ẹyẹ oko lásán báyìí. Ní sùúrù jẹ́ parí ọ̀rọ̀ mi mọ́. Jẹ́ parí ọ̀rọ̀ mi.
Dákun torí Ọlọ́run, wọ́n ni mo bá lọ́rọ̀. Sọ mọ̀ wípé mo ti sọ fún ọ níjọ́ kìíní àná wípé mo ní kó o ní sùúrù kò jẹ́ mọ́ ọ̀rọ̀. O tún wá mọ́ ọ̀rẹ́ rẹ̀ dáadé o tún mú lẹ́yìn. Ẹ́ bá mi rán mi níṣẹ́.
Àmọ̀ pé. Ẹ wá àmọ̀ pé irú rẹ o tún kúrò ní mọ̀jẹ̀sí tó ń gbé lóko tó kọ́hùn lóko. Ẹ̀yìn jí n sọ wọn kan fún ọ, ó kúrò lẹni tí ó jókòó sí nìkan tí àwọn èèyàn wá sọ pé àwọn ń lóko, àwọn ń lódo, ibẹ̀ kó mọ̀ dìde kúrò ní ibi tí àwọn fi sí. Ọ̀rọ̀ tí mò ń bọ̀ sọ táà ní kò gbọ́, ẹ̀yìn jẹ́ ká máa fẹ́ra.
Akọni.
Jẹ́ kí n tún tọrẹ mi lẹ́yìn. Tó bá fi lè dọ̀rẹ́ mi ní ìhò. Sọ ìdílé yìí wo wọ́n ti bọ́ sínú owó nù. Kódà kò ní bọ̀rẹ̀ mi kó gbélé ayé rẹ̀ wá yóò gbé fún ọ. Kí ni òde ó ṣe rò bẹ́ẹ̀ òní bó ṣe pọ́n ni.
Dákun torí Ọlọ́run, wọ́n ni mo bá lọ́rọ̀. Sọ mọ̀ wípé mo ti sọ fún ọ níjọ́ kìíní àná wípé mo ní kó o ní sùúrù kò jẹ́ mọ́ ọ̀rọ̀.
Kò sí ní tó tún fẹ́ máa rò. Ó ní nǹkan kan tó fẹ́ máa rò. Tó fẹ́ lọ fi hàn bọ́, ọ fẹ́ sọ fún bàmí rẹ ni, àbọ̀ fẹ́ lọ fi lọ ìyá mi rẹ. Gbọ́ tí mo bọ́ sọ.
Obì ọwọ́ rẹ̀ sì ń kù mí jẹ.
Owó ọ̀jẹ̀, owó ọ̀jẹ̀. Ọ̀yà gbà.
Ní gbàngàn ni.
Kódà wọ́n bá jẹ́ pàjù.
Bàbá rẹ̀ gbà ti bí náà.
Ẹ kí ló lè rí rárẹ̀? Ẹ kí ló ń dáwọ́ náà láàmú bọ́? Ẹ wo torí láti jọ́ tuntun forí mi sọlẹ̀ sínú ìlú yìí. Nítorí àlàyé yóò ṣẹlẹ̀ rí o. Wo sọ ọ̀rẹ́ mi náà bó ṣe wò mí, mo ń sọ ọmọ kékeré nínú ìlú yìí, àmọ́ látijọ́ tó ti tí mo ti dé nùlú yìí, irú báyìí ò ṣẹlẹ̀ rí. Ẹ àmọ́ o, wọ́n á gbọ́ pọ́n ní òrìṣà wúre.
Ọlọ́run ló bí.
Tó ẹ wọlé mi kan.
Ẹ̀yin àbúrò mi. Ìyá mi ní ẹ pè kúrọ̀ káwọn tó dé o. Èmi ń tèmi, èmi ń ròde ẹ mú o.
Bọ̀dá mi, wọn ò lè pàkúrọ̀ bẹ́ẹ̀rẹ̀ ṣerun mi o. Ẹ̀gbọ́n mi wọn ò gborí lẹ́pẹ́ àbíkí ó lè pa. Bẹ́ẹ̀gbọ́n mi ò bá ti lè pa, ń lè pa nǹkan kan ẹ̀gbọ́n mi.
Ṣé àwọn ọmọ gbómi lẹ́nu ni?
Ẹ̀gbọ́n mi wọn ò gborí lẹ́pẹ́ àbíkí ó lè pa.
Ṣé wọ́n ní ni ò tó wọ́n ní ni àbí wọ̀nyẹn ni ò tó wọ̀nyẹn?
Ẹ̀gbọ́n mi wọn ò gborí lẹ́nu, àní bẹ́ẹ̀rẹ̀ ṣerun mi ẹ̀gbọ́n mi.
Èmi ló dé.
Gbogbo òlu ló ti dàrú báyìí, òrìṣà àwúrẹ́ ti bínú, ó ti pa gbogbo ìlú rú, ẹgbẹ́ wa, gbogbo òlu ti dàrú, ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa.
Òun á fẹ́ kí ìlú ọ dàrú, ó fẹ́ kí fíkanfíkan múlé ayé, ó fẹ́ kí kànàkànà mòdì ọ̀run. Wọ́n wá dòbí ìta. Àwọn ìyá tí wọ́n wà ní wọ́n wá bí ẹ̀rí fi hàn jọra wọn bí ìmọ̀. Wọ́n mọ̀ sí wọ́n mú ni. Yàtọ̀ sí wọn ò lè yàtọ̀ nítorí ká lè bá àrí ọ̀rọ̀ sọ ni wọn ò fi yàtọ̀. Ẹ wá rí jíjẹ́ tẹ́ wá jobi olóko báwọn ilé, torí pé aago 3:30 tó yẹ kó ṣètùtù Rí tútù rẹ̀ ṣe ló fi rí bẹ́ẹ̀. Torí njọ́ tásà yín bá ta gbé, ẹnìkan ò ní rí, ẹnìkan ò ní rí, ẹnìkan ò ní rí. Njọ́ bá tàlùkò, ẹnìkan ò ní fọhùn. Njọ́ bá tó olóbùrú bàbá ẹyẹ ni wọ́n gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ẹ rí ewu, ẹ ti bọ́ nínú òde, ẹ ti já nínú òde, ẹ ti bọ́ lọ́wọ́ aago 3:30. Ẹ wà gbó bí olúgbóngbó ń tirigbó, ẹ sì gbó bí olúgbòǹgbò ń tirigbó, ẹ̀yin ọ̀wà gbó bí àgbàkan àgbàkan tó gbó títí tó fọmọ owó sóńdì ọ̀rùn, ọmọ owó wá jẹ títí ọmọ bí òkìní nǹkan ò ní ṣe yín o. Dúró àbàlá ìṣù.
Bí ayé ti wí, ẹgbẹ̀rún ti gbà bẹ́ẹ̀, ó ti mú ẹyin láti wọ́n báyìí lè wọ àgbò mọ́rí bẹ́ẹ̀ ni ó rí.
Ẹlẹ́nu màrímà jẹ tọ́kàn rí nǹkan lẹ̀ tọ́kàn kì í mọ́lẹ̀ tọ́ máa jẹ́ ọ̀dọ́wọ́ rẹ bá lọ bá lọ àbọ̀ àbọ̀.